Sheikh Adam alimun kabirun, afa ńlá ni.
Walakin maslumun fi biladi.
Wọ́n sábòsí fún lu ẹ̀.
Wọ́n sábòsí fún
Afa kan ló wílẹ̀ Lárúbáwá pé Sheikh Adam alimun kabirun, afa ńlá ni o, Maslumun fi biladi.
Àmọ́ maslumun fi biladi. Asabosi fún Sheikh Adam Nàìjíríà yìí, asabosi fún ilẹ̀ Yorùbá, asabosi fún Sheikh Adam púpọ̀. Gbogbo ntí bàbá tí dé tó fi wọ 75 tó ti dé wọn akara fún un láwọ wọn fi ó débẹ̀. Ọ̀yẹ́ pé Sheikh Adam ọba lòjú 40 years láyé lọ ni àní gbúrò márkàsì. Iṣẹ́ márkàsì wọn tún wáyé ṣe dé bí wọ́n ṣe dé ni ẹnu 75 years tí wọ́n yẹ lòun lọ́lọ́run ti sànù wa.
Bàbá
Àtogójì ọdún wọ́n ti dọmọ ogójì ọdún ni wọ́n ti ń lépa àti pa wọn. Wọ́n ti dọmọ ogójì ọdún. Láti ọmọ ogójì ọdún Sheikh Adam tó fi di 75, 35 years ni Sheikh Adam fi rọrùn lò. Bẹ́ẹ̀ ni kò fi rọrùn, wọn fi rọrùn lò. O ti wọn àpà ọ lónìí, àpà ọ, àpà ọ, àpà ọ, eré àpà ọ, àpà ọ ni wọn ti débẹ̀. Nígbà oṣù àwọn náà, nígbà ọ̀rọ̀ sún wọn ní sí Adamu sọ́nsálẹ̀ kò tó pé ìwé ẹni tí ó pa mí kí n rẹni fi kọ́ lọ́rùn tó tó gẹ́ ní bàbá wíwẹ̀ lásán lẹ́rù pàṣẹ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ nù wáyé ẹ̀yìn gbọ́dọ̀ sọ̀rọ̀.
Hayakumullah.
Torí wípé gbogbo kó wa ń retí ọ̀rọ̀ mi, ẹ̀yìn gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ̀yìn gbọ́dọ̀ sọ̀rọ̀. Kó wa ní retí ọ̀rọ̀, àmọ́ ẹ̀yìn gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ẹ má sọ, Ọlọ́run ò ní jẹ́ sún yín débi tẹ́tì sọ pẹ̀lú ògo Ọlọ́run.
Bàbá ní retí ẹni tí ó pa mí tí Adamu ló wíwẹ̀ pé kí n rẹni fi kọ́ lọ́rùn tó tó gẹ́ báyìí, kí ló tó gẹ́ òun náà, wàhálà tẹ̀ ń fún mi yìí tó gẹ́ èé ṣe àṣàṣì lónìí, àṣàṣì lọ́la, lérí pé mo fẹ́ tan ìsìlámù káàkiri gbogbo, mo fẹ́ tan kéwú káàkiri gbogbo ayé. Ẹ sì wọn ọ̀dà ẹ múra ẹ pa mí bẹ́ẹ̀ kan bá ní tí ẹ pa mí kó múra tí ara mú wíbẹ̀.
Abdulwasa Salman Waliyullah Atayese Jakmel.
Adamallahu ayatahu.
Dákun wí lẹ́ẹ̀kan sí.
Adamallahu ayatahu.
Ẹlẹ́kẹta wí kọfẹ́ rí wí.
Adamallahu ayatahu wa dawlatahu.
Asadul Waizi ọmọ Babalágége Abu Rayyan ìyẹn ṣe wọlé ni. Ìsín ìwọ tó bá pé kó Atayese tó pè lápèjálẹ̀, tínú Ọlọ́run ó dùn, tínú ànábì ó dùn, tínú gbogbo àmàláìkà Ọlọ́run tínú wọn mọ̀ dùn, táwọn sáyẹ̀rọ̀ rẹ pé ó ti wọlé. Tó bá ti dákọ̀ Atayese tán, Asadul Waizi náà fi sí lẹ́yìn pé Abu Rayyan, kí wọn náà lè wà nù àwọn tí ó wọnú ojú ọ̀nà Rayyan ní alkiyama. Akíkàlẹ̀ yín pé Ọlọ́run járí yín pé eléyìí Ọlọ́run fi ń kí yín kú sẹ́ni, ń sì ń sẹ̀sẹ̀ ń kí yín kú sẹ́bọ̀ wá ni. Ìfẹ́ Mọ̀lánà Hasbunallah lẹ́mi yín ń ti bẹ̀m̀bẹ̀ tipẹ́ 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 tètè látọjú ayé Mọ̀lánà. Àwa gan déwájú yín à ń kẹ́kọ̀ọ́ rẹ̀ ní ojú yín pé Mọ̀lánà Ṣáàdìlí báyìí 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 wọ́n ti lò ẹ̀ tó ń fọ̀rọ̀ wọn ṣe kẹrásà fún wa. Eléyìí náà àfi bẹ́yìí náà dúpẹ́ àwa kí yín káàbọ̀ sí inú ọgbà bàbá wa Sheikh Abdulrazak Bello. Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́ sí wala hawla wala quwwata. Eléyìí náà ń jẹ́ special birthday prayer fún bàbá wa àgbà Sheikh Abdulrazak Bello. Báwọn àlùfáà bá ń ṣe nǹkan bí ìjókòó àwọn àlùfáà tí máa rí bẹ́ẹ̀ ni ìjókòó wa rí ta kó máa ń jẹ́ òní ta kọ́rọ̀ yá nìyẹn, bí ìjókòó àwọn àgbàlagbà àwọn àfẹ́ ní Ọlọ́run bí ìjókòó wọn ti máa rí nu. Òun náà ló bí eléyìí náà pé bàbá wa àgbà Sheikh wa Bello wọ́n ń sọjọ́ bí wọ́n ní ẹni tí ó dùn mọ́ mi, tí ó wù mí, tí ó bless ọjọ́ bí mi lónìí ni kó jẹ́ ẹni tọ́lọ́run gbà fún, ẹni táyé gbà fún, ẹni tó sún fẹ́, tájẹ́ ń fẹ́, tọkùnrin ń fẹ́, tóbìnrin ń fẹ́, tọ́lọ́run gan fúnra ń fẹ́. Bàbá wa àgbà àtayé ṣe wọ́n ní mo nígbàgbọ́ sẹ́nu àtayé ṣe pàdùà tán bá ti ṣe fún mi lẹ́nu àwọn ẹni Ọlọ́run, àdúrà náà ó ti di ti Ọlọ́run ti tẹ́wọ́ gbà. Ọlọ́run o, gbogbo tọ́lọ́run ṣe fáwọn àlùfáà lọ́mọ fọwọ́ bàjẹ́ kan o. Wala la ilaha illallah wala Muhammad rasulullah. Ọba tó ti fi yín ṣe ìdùnnú fáwọn ẹni Ọlọ́run, Ọlọ́run mọ́ sọ yín di bí ò ti dá o. La hawla wala quwwata. Eléyìí náà àfi ṣe àdúrà ìbẹ̀rẹ̀, àfi ṣe àdúrà ìsí ìjókòólẹ̀. Ká tó máa lọ sọ́dọ̀ àwọn àlùfáà àgbà àtayé ṣe, kódà bó ṣe àyà kan, bó ṣe àyà kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad tánàbí ní ballighu anni walau àyà. Àfáà Mufaddal, kódà bó ṣe àyà kan, kódà bó ṣe àyà kan, ká gbọ́ kíka alukuran gẹ́gẹ́ bá a ti mọ̀ pé inú ilé alukuran ni àwà. Àlùfáà Mufaddal, bismillah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكلي واشربي وقري عينا فإما ترين من البشر أحدا فقولي إني نذرت للرحمن صوما فلن أكلم اليوم إنسيا. فأتت به قومها تحمله قالوا يا مريم لقد جئت شيئا فريا. يا أخت هارون ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا. يا أخت هارون ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا. فأشارت إليه قالوا كيف نكلم من كان في المهد صبيا. قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا. والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا. صدق الله العظيم.
Ẹ̀dá kọjá gbọ́lọ́hun tóbi lẹ́ẹ̀kan. Èyí tí a gbọ́ yìí ni Al-Qur'an, ayatu haqqin min ar-Rahmani muhdathatun qadimatun sifatul mawsufi bil kidami. Eléyìí náà iṣẹ́ àwọn àlùfáà wa àgbà àtàyè ṣe ni ọ́fíìsì tiwa mímọ́ àti dáwà lámójútó. Gbogbo tí bá ti ń jẹ́ ọmọ àtàyè ṣe tó bá ta pẹ́ nísìn, béèrè ọ̀rọ̀ Kùránì lọ́wọ́ rẹ̀ yóò máa dá ọ lóhùn, béèrè ọ̀rọ̀ hadith, béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ yóò máa dá ọ lóhùn. Kódà kàkí gíra ni mo sọ fún tẹ́lẹ̀, iṣẹ́ àwọn àlùfáà wa àgbà àtàyè ṣe gẹ́gẹ́ bí ọ́fíìsì tá a jòkó sí pọ̀rọ̀ mímọ́ ọ̀rọ̀ dáwà ló kàn wá. Àlùfáà Mufadọ̀ tó ka Kùránì fún wa, Ọlọ́run jẹ́ kápẹ́ o, wá fi àlùbáríkà sí bó ti fi sí ti àwọn ará ṣáájú. La hawla wala quwwata. Nísìn a máa lọ síbi àdúà àti ọ̀rọ̀ lérí birthday, ìṣe ọjọ́ òbí, gẹ́gẹ́ bí fífẹ́ táwọn àlùfáà wa àgbà Sheikh Abdulrazak Milo lójú ọ̀nà dáwà yìí, lójú ọ̀nà yìí Mọ̀lánà ń sọ fún wa pé lójú ọ̀nà yìí o bàbá ẹ̀yin tọ́lọ̀ ń gbà fún ni wọ́n. A wá ṣe ní láti kan báwa ti mọ̀ ṣe nù, báwa ti mọ̀ ṣe lówó tá a fún àwọn àfa àtiwa àti ìní tá a bá ní àmọ́ mádìyàwó àmọ́ àti ìní àmọ́ ní ìlàfí àlékún okun ara la máa fi tọrọ àlékún àlàáfíà tó yanjú, tinú omi, tinú kásán, tinú egungun, tinú ẹ̀jẹ̀. Ọlọ́run bá wa sọ lẹ́kọ̀ọ́ fáwọn àlùfáà wa sí. Wala la ilaha illallah wala Muhammadu Rasulullah. Ọlọ́run ti ṣe wọ́n lẹ́yìn táyé fẹ́ gbọ́, lẹ́yìn táyé fẹ́ rí, wọ́n fẹ́ gbàdúrà, wọ́n fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu wọn. Ìfẹ́ mọ́ ìgbọ́ tí ẹ mọ́ tọ́lọ́run máa ń sọ fáwọn tó bá ti kẹ̀yìn sọ́lọ́run. Ọlọ́run dákun mọ́ sọ fún yín láyéláyé. Bisimilahi li ilafi li ilafi Quraysh ilafi rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in. Hayyakumullah.
Alhamdulillah. Alhamdulillah.
Alhamdulillah.
Àtúnkọ́ alhamdulillah.
Alhamdulillah.
Àtúnkọ́ alhamdulillah rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Akí gbogbo àwọn olùwò wa.
Hayyakumullah.
Gbogbo àyè tí wọ́n ti ń wò wá.
Ní gbogbo àyè tí wọ́n ti ń wò wá.
Ní gbogbo àyè tí wọ́n ti ń wò wá.
Ní gbogbo àyè tí wọ́n ti ń wò wá láti kí gbogbo yín.
Al-aqazi minhum wal adani.
Àwọn tí wọ́n ń bẹ ní outside country àtàwọn tí wọ́n ń bẹ nínú ìlú táwa mẹ́yìn tí wọ́n ń wò wá.
Àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú wa nísìn.
Àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú wa nísìn.
Àti àwọn tó jásí pé wọ́n máa ti ìtẹ̀sọ́ọ̀lù pẹ̀lú wa àǹkọ̀rí.
Àti àwọn tí wọ́n padà máa wo fídíò wa yìí lẹ́yìn bàtà bá ń di live.
Ọlọ́mọ sábà san wọ́n lẹ́san rẹ̀.
Olúwa sábà san wọ́n lẹ́san olóore.
Alladhina yasma'una al-qawla wa yattabi'una ahsanahu.
Gbogbo àwọn tí wọ́n máa ń gbọ́ ọ̀rọ̀ tó sì jásí pé tó da tó da tó da ń bẹ̀ náà ni wọ́n ń gbọ́, wọ́n sì máa ń tẹ̀lé.
Ọlọ́mọ bá san wọ́n lẹ́san rẹ̀.
Ọlọ́mọ sábà san wọ́n lẹ́san olóore.
Àwa kí gbogbo àwa tí a ń bẹ níjòkó.
Àti gbogbo àwa tá a wà níjòkó.
Láti rí àlùfáà wa Khalifa Nuruddin.
Láti rí àwọn àlùfáà wa Khalifa Nuruddin.
Wọ́n jẹ́ ajánásí àgbà fún bàbá wa Sheikh Abdulrazak Melo.
Wọ́n jẹ́ ajánásí àgbà fún bàbá wa Sheikh Abdulrazak Melo.
Ọlọ́mọ bá wa san yín lẹ́san olóore.
Ọlọ́mọ sábà san yín lẹ́san olóore.
Ọlá Muhammad Rasulullah.
Ọlá Muhammad Rasulullah.
Gbogbo ẹ̀yin àlùfáà pátá.
Gbogbo ẹ̀yin àlùfáà pátá.
Gbogbo yín bẹ́ẹ̀ lákì bẹ́ẹ̀.
Gbogbo apáta bẹ́ẹ̀ lákì.
Àkí àwa kí àwọn àlùfáà wa gbà.
Àkí àwọn àlùfáà wa ní àwọn àlùfáà wa gbà.
Ọmọ ọlọ́jọ́ bí.
Ọmọ ọlọ́jọ́ bí.
Kò sí bí ọlọ́jọ́ bí bá ṣe lè wọ́ dàgbà tó, a gbọ́dọ̀ pé ní bàbá ọlọ́jọ́ bí.
Kò sí bí ọlọ́jọ́ bí bá ti lè wù kó dàgbà tó, a gbọ́dọ̀ pé ń tọ̀ wọ́n ní bàbá ọlọ́jọ́ bí àbí ìyá ọlọ́jọ́ bí.
Ọmọ ọlọ́jọ́ bí náà ni wọ́n pè.
Ọmọ ọlọ́jọ́ bí náà ni.
Torí ọjọ́ yẹn gan-an, násù ọjọ́ tí wọ́n bí yẹn ni.
Torí pé ọjọ́ tí wọ́n bí yẹn gan ni.
Àmì kan tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ náà yàtọ̀ tí ń jásí pé èèyàn máa reborn.
Ọmọ tó yàn bí.
Wọ́n máa ṣe bẹ́ẹ̀ náà ni. Revenge. Rebet. Ẹ̀hẹ́n. Èyí tí n bá ti sọ lé ìbò tí ọba ti wọ ọ̀sán máa bá èmi náà kàn kiri tiẹ̀ pé bóyá yọ wọlé ni. N kò sì ní ọ wọlé òun. Barakallahu fika. Bẹ́ẹ̀ yẹn bá ní gbọ́mọ láwọn ọmọ tó gbọ́ tí wọ́n sì ń tún ṣe. Kó tó kó wọn tún wá sí ń ta aláwọn ọmọ tí ó ṣe ń yà yìí. Wọ́n rebet àbí? Barakallahu fikum. Wọ́n tún wọn bí. Wọ́n máa tún yàn bí bẹ́ẹ̀.
Wọ́n á máa tún yàn bí bẹ́ẹ̀.
Wọ́n á máa tún yàn bí bẹ́ẹ̀.
Wọ́n á máa tún yàn bí bẹ́ẹ̀.
Ìwà tún ní bí bẹ́ẹ̀ náà.
Ìwà tún ní bí bẹ́ẹ̀ náà.
Ní gbogbo nafsu ọjọ́ tí wọ́n bí ní lọ́jọ́ kọ̀ọ̀kan tí wọ́n ọjọ́ ọdún kan tó bá ti pé tó mi bá tún wá mùrúurú sanawati yẹn yọ mata azara lára ẹni tí ń bá ń fi ọjọ́ òun dúpẹ́.
Ìmáa yípo ọdún tí wọ́n bí ní níjọ́ náà gan tí bá ti ń pé ọdún tọdún náà ń gọra wa yóò sì máa lapa lára ẹni tí wọ́n bí níjọ́ náà.
Tí ń fọjọ́ yẹn.
Tí wọ́n fọjọ́ yẹn dúpẹ́.
Dúpẹ́ wípé mo rántí ọjọ́ tán bí mi.
À ń fi ọjọ́ òní dúpẹ́ ọjọ́ òbí bàbá wa Sheikh Abdulrazak Melo.
À ń fi ọjọ́ òní dúpẹ́ ọjọ́ tí wọ́n bàbá wa gba Sheikh Abdulrazak Melo.
A sì tún bá wọn kí wọn, à ń tún kí wọn kú oríire.
A tó wá kí wọn kú oríire.
Wípé ẹ̀yin òun náà ní lánàá.
Ẹ̀yin òun náà ní lánàá.
Ẹ̀yin náà ní lónìí.
Ẹ̀yin òun náà tó ní lónìí ẹ̀ẹ́dẹ́ni àná.
Àwọn kan lo àná.
Àwọn kan lo àná.
Wọn ò ró nílò mọ́.
Wọn ò ró nílò mọ́, wọ́n sì ń bẹ láyé.
Wọ́n sì ń bẹ láyé, wọn ò sì lò ní mọ́.
Wọ́n sì ń bẹ láyé àmọ́ wọn ò sí láyé.
Ọlọ́run wa ní ẹ lo àná.
Olúwa wa ní kẹ́yìn lo àná.
Níjọ́ tẹ̀ ń bẹ ní ajánásí fún bàbá wa Sheikh Shazili.
Níjọ́ tẹ̀ ń bẹ ní ajánásí fún bàbá wa gbà Sheikh Shazali.
Nàmbà 1 lẹ́wà.
Nàmbà 1 lẹ́wà.
Gbogbo ẹni olóhùn lóhùn.
Gbogbo ẹni lóhùn lóhùn.
Gbogbo ẹnu mẹ́sọ́.
Gbogbo ẹnu ni a fi sọ.
Kó wá juwọ́ ju sẹ́lẹ̀ fún ohun yín jọ́nà ni.
Kó wá juwọ́ ju sẹ́lẹ̀ fún ohun yín níjọ́ náà ni.
Tí Maulana Sheikh Shazili ohun tí kéèyàn ó ní ohun débi tí kéèyàn ó ní ohun alawasala.
Kéèyàn ó ní ohun dépà pín.
Kéèyàn ó jókòó báyìí. Kéèyàn olóhùn dépà pín.
Kéèyàn olóhùn dépà pín.
Káàfà ó tún máa wá sọ fún ọmọ kéwú pé má jẹ́ ó dùn púpọ̀.
Káfà ó tó máa sọ fún ajánásì èyí tí ń dùn jù má jẹ́ ó dùn púpọ̀.
Àlífà Nurudeen àní Abdulrazak má dùn sí púpọ̀.
Má dùn sí púpọ̀.
Bàbá gan mọ̀ pé òun bẹ́lẹ̀.
Wọ́n máa pé òun yẹn pọ̀ jù.
Wọ́n máa pé òun náà pọ̀ jù.
Wọ́n máa mú.
Máa mú díẹ̀ díẹ̀ fún mi dákun.
Wọ́n máa mú.
Wọ́n máa mú.
Akhbarani ghayru wahidin min ahli ilmi. Àní wọ́n má jò máa mú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nata Ìlọrin kanati maliyatan bima yasidu ala alifi hamidi. Wọ́n lo ṣé Abdulrazak mi lò wọ́n lo ohun nísàlẹ̀ ẹ̀ wá ní gbọ̀n kankan àmọ́ àràfi ò ní bọ́lẹ̀. Ẹlòmíì ó lóhun lóhun yóò fẹ́ dára ẹ̀ nígbàrà fi. Àwọn fi ohun dára àràfi ò sì ní bọ́lẹ̀, tajwidi ò sì ní sọnù, àwọn àkàmù nàhàwíyà ò ní sọnù.
Gbogbo nǹkan àwọn ní ọ̀ balance.
Gbogbo òfin náà wù ní ti tajwidi ní ti sọ́rífù ní àti gbogbo àti kìrá àgẹ kò sí kankan tí ó bọ́ sọnù tí wọ́n bá lo ohun lẹ̀.
Wàfàkìyẹn wàbìdín wàṣáhìdín kọ́bùlà sílálì ẹnkìlẹ́sì alalimadina. Ẹ wo Mọ̀lánà Shehu Sásìlì.
Ẹ wo ohun Maulana Sheikh Shadili.
Ẹni ọmọ túra ṣe Adamu tú tó Shehu Sásìlì òsì.
Ẹni mọ̀ tí Sheikh Adamu tún tó Sheikh Shadili òsì.
Ń pè Sheikh Adam sahibul wilayati lè kubura àfan olíńlá ni. Ó ní kì í ṣe èèyàn kan, kì í ṣe èèyàn méjì nínú àwọn onímọ̀ ló fún mi ní làbárí wípé Madinata Ìlọrin, ìlú Ìlọrin tá a wà yóò kánàtì màlíyà táwọn bímọ yazidu ala alifi àmìní. Ẹ wo bó ṣe dùn gbà náà.
Ẹ wo bó ti dùn nígbà náà. Ìsìn ń dòdì sí bàbá tuntun gbọ́.
Bẹ́ẹ̀ni wakanu yukusamuna ila zalazati akisami mini wọn múlẹ̀ ọbadu àbáni anama.
Wanusaku.
Wazuhadu akisara min salati miyatin mini wọn mu alufa tajidini wa muzaluhum. Ẹ wo bí kìnìún yẹn ṣe dùn.
Ẹ wo bó ti dùn.
Gbogbo àwa tá à ń jọ máa kéwú ńgbà náà.
Gbogbo àwọn tá à ń jọ máa kéwú ńgbà náà.
Àwọn bẹ́ẹ̀ lè kéwú.
Tá bẹ́ẹ̀ lè kéwú.
Níjọ́ náà lọ́hùn.
Níjọ́ náà lọ́hùn.
Lẹ́yìn tí ń dún lẹ́yìn wọn.
Lẹ́yìn tí ń dún lẹ́yìn wọn.
A máa wò ní wípé sálì jàǹnú lẹ́nu yìí ni àbẹ́yàn.
Àwọn wo ni pé sálì jàǹnú náà lè yìí ni àbẹ́yàn.
Ojú tá a máa fi ń wò yín nù. Àwọn evojú èèyàn báyìí wò yín.
Àìfojú èèyàn báyìí wò yín.
Bí ìgbà tí kinní kan agbẹ̀dù kan bẹ nínú ìyá yín tó yàtọ̀ sún ti kó wa.
Bí ìgbà tí agbẹ̀dù kan àbẹ́ńjìnì kan tún bẹnu gbáyà yín tó yàtọ̀ sí ti kó wá ti nínú.
Ẹ̀yin nìkan ni mo rí ní olóhùn tó lè lo mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, mẹ́tẹ̀ẹ̀ta kì í pa kì í pé fún yàn. Kéèyàn ó lè lò lókè yẹn kó lè lò láàrin kó tó lè mú sálẹ̀.
Kéèyàn ó lè lohùn lókè láàrin nísàlẹ̀ kò pé fún yàn kan.
Ẹ̀ràn ohun sẹ́ débi ẹ bá fẹ́ràn dín ní.
Ẹ̀ràn ohun ẹ̀rẹ̀lẹ̀ ẹ̀ràn sẹ́ ẹ̀ràn tààrin níṣẹ́ bó bá ti wù yín kọ́dà ẹ̀tọ́ tó kì í sẹ́ bó ti wù yín.
Bọ́lọ́hun ti sínú.
Bolúwa mi ti sínú ni.
Ọlọ́run tó wá sí fún yà wá wo kídímà tẹ́ fi ohun yín ṣe fáfá yín.
Ẹ wá wo kídímà yìí sẹ́rúsìn tẹ́ fi ohun náà ṣe fún bàbá àfa yín.
Òun lọ́jọ́ yìí náà ṣẹ́kù lónìí.
Òun ló jẹ́ kẹ́yìn náà ṣẹ́kù lónìí.
Ẹ ṣe kídímà púpọ̀.
Ẹ ṣẹrú sí àfa yín púpọ̀.
Òun lẹ́ ń sọ́njọ́ ní wípé handbag ní fún wa.
Handbag ní fún wa òun lẹ́ sọ́njọ́ ní.
Ọlọ́run ní kẹ́ mo bá wọn tó bí yín dúpẹ́ ń jóná.
Àwọn àlùfáà bá wọn tó bí yín dúpẹ́ ń jóná.
Èrò tí yín ni wípé mo ti jẹ́ ń kéwú kí n kàn máa lè ṣe business ní tèmi.
Yẹn ń kéwú kíkà lọ́ máa sọ owó ń tèmi.
Ìní jòkó ti kéwú láti máa lè sòwò.
Yẹn lọ́ máa lọ lè sòwò.
Mọ̀lánà wa ni ntọ́lọ́ ń fún ọ yìí, ẹ̀bùn tọ́lọ́ ń bùn ọ yìí.
Ẹ̀bùn tọ́lọ́ ń bọ̀ yìí.
Dáwà yìí náà ló lò fún.
Dáwà yìí náà ló lò fún.
Ẹ sì gbàfà níjọ́ náà.
Ẹ sì gbàfà níjọ́ náà, ẹ jura yín lẹ̀ fún wa.
Àtàǹjọ́ tí Alájì bá tún dé alánàmú kú.
Ìjọ tí Alájì bá tún dé alánàmú kú.
Bẹ́ẹ̀ bá wo aṣọ tẹ wọ́n jọ́ náà ní padà ń gbọ́ wípé tíráfùlẹ̀ ti ń bọ̀ wá.
Ìyẹn padà ń gbọ́ pé tíráfùlẹ̀ ti ń bọ̀ wá níjọ́ náà.
Ẹ change aṣọ tẹ ti dójú agbo.
Ẹ change aṣọ tẹ ń wọ̀ bọ̀ láti tíráfù tó ti mú kú ni. Lójú agbo.
Ẹ tẹ́ fi tún ṣe wàhálà náà jọ.
Ẹ tó tún fi ṣe wàhálà náà nítorí àfààní.
Gbogbo wàhálà wọn lọ́wọ́ dantọ́ dà lónìí.
Gbogbo wàhálà náà lọ́wọ́ dantọ́ dà lónìí.
Ó yẹ ká pé à ń tún fi ọjọ́ òní tún dúpẹ́ wípé ẹwà nú ẹni ọ̀làṣẹ yọrí láyé.
Ó yẹ ká pé à tún fi ọjọ́ òní dúpẹ́ wípé ẹwà nú ẹni tó tún láṣẹ yọrí láyé.
Èyí náà tó ọpẹ́.
Èyí náà tó ní odidi ọpẹ́ kan lọ́tọ̀.
Ọpẹ́ ni ọjọ́ bí.
Ọpẹ́ ni ọjọ́ bí.
Ìwádìí ọpẹ́ náà.
Ìwádìí ọpẹ́ náà.
Ọpẹ́ méjì náà ni.
Ọpẹ́ méjì náà ni.
Alhamdu.
Alhamdu.
Àti ashukuru.
Àti ashukiru.
Ìyàtọ̀ bẹ láàrin méjèèjì.
Ìyàtọ̀ ń bẹ láàrin méjèèjì.
Méjèèjì ò jọra wọn.
Méjèèjì ò jọra wọn.
Ọ̀dọ̀ àwọn àfáà alhamdu.
Àti shukuru.
Àti shukuru.
Kò jọra wọn.
Ọ̀dọ̀ àwọn àfáà onímọ̀sọ́lá.
Ìdí rèé tó fi wá já sí wípé gbàtọ́rọ̀ wọn bẹ̀rẹ̀ pírífẹ̀sì alukur'an alhamdu ló fi bẹ̀rẹ̀.
Masha Allah.
Torí alhamdu a máa dá òun alálìdán eré ahọ́n nìkan ni alhamdu wa. O ti a sì máa dùn sí orí àtàbúrú. Lójú kọ́ lọ́hùn ó lo alhamdulillahi rabbil alamin. Mo dúpẹ́ fúnra mi, èmi tí mo dáyé tí mo fi orí síbẹ̀ tí mo tún fa burú bẹ́ẹ̀.
Tó fà tọ́lọ́ fi lọ alhamdu ní pé alhamdu ìmọ̀ ọpẹ́ ni ó mọ̀ wálé ní oore.
Tó fi lọ alhamdu. Àti aburú.
Ọlọ́run fi lọ fúnra rẹ̀.
Pé èmi tí mo dá ayé mo ju aburú bẹ́ẹ̀ mo sì ju orí bẹ́ẹ̀. Èyí tó bá kàn ọ́nù méjèèjì wọn ò bí ọ̀dà kọ́ má dúpẹ́ fún mi.
O tó bẹ́ẹ̀ kó má dúpẹ́ fún mi, inú rẹ̀ dùn ní àbọ̀ bàjẹ́, orí kan ní àbídàkejì kan, o tó bẹ́ẹ̀ wọ́n ní alhamdu.
Ìdí nu tó fi fi hamdu bẹ̀rẹ̀ rẹ̀.
Èyí wọn ló fi fi alhamdu bẹ̀rẹ̀ rẹ̀.
Ama shukuru.
Àmọ́ ṣukiru.
Ọpẹ́ tá n pé ọpẹ́ náà méjèèjì àmọ́ shukuru ń tiẹ̀.
Àmọ́ ṣukuru ní tiẹ̀.
Yóò máa wá.
Yóò máa wá.
Biljanan pẹ̀lú ọkàn.
Èèyàn fi ẹ̀mí ìmoore hàn.
Ọgbọ́dọ̀ fọkàn, ọgbọ́dọ̀ fi ẹ̀mí dúpẹ́.
Kéèyàn fi ẹ̀mí dúpẹ́.
Wàlìjàwárí ara rẹ̀ gbọ́dọ̀ máa dúpẹ́.
Àti gbogbo oríkèéríkèé ara.
Wàlìdán ahọ́n rẹ̀ gbọ́dọ̀ wá dúpẹ́.
Ahọ́n rẹ̀ náà gbọ́dọ̀ dúpẹ́ pẹ̀lú.
Òun ó máa wá wá ṣukuru ni a máa ṣe níjọ́ ọpẹ́ tẹ́rí tá a bá dáńjọ́ irú èyí tá à ń ṣe lónìí. Hamdu ká ń ṣe, ṣukuru là ń ṣe.
Ọpẹ́ tá a bá dá nírú ìjọ tó rí eré kan wá nínú wa ń lọ báyìí, amudu kọ́ nìyẹn wọn, àṣukuru ni.
Ṣukuru lélẹ́yìí.
Òun nìkan lòun bí ọjọ́ lámúlù mánà.
Torí pé orí ni.
Oore ní gan.
Ìjọ tí àmọ́ ṣukuru yẹn hamdu wà ń bẹ̀ ọ wà lábẹ́rẹ̀.
Àmọ́ ṣukiru náà amudu wà lábẹ́.
Ìjọ tó bá ti wá di wípé ìbànújẹ́ bá débẹ̀ nìkan bọ́yọ̀ ọmọ rẹ̀ kú àbágbá kò kán ṣẹlẹ̀ sí táwọn àfa wájú kó táwọn ẹja dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, hamdu ni wọ́n ń ṣe òun ṣukuru kọ́.
Amudu ni wọ́n ń ṣe ṣukiru kọ́ wípé adúpẹ́ bó ṣe fún ma yìí tí ò tún jójú báyìí lọ.
Ṣukuru kọ́.
Ṣukiru kọ́ òun.
Ṣukuru nìkan náà ni ní ṣìyáàdà nínú ìjọ tá a bá da ṣìyáàdà ọ wà ń bẹ̀. Wa ista'adhana rabbukum a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wa ista'adhana rabbukum la in dhakartum la azidannakum wa la in kafartum inna adhabi lashadid.
Wa idh rabbukum la in shakartum la azidannakum.
Òun ni. Ṣukuru nù ni. Ista'adhana rabbukum, Ọlọ́run ní mo ṣàdéhùn fún yín ni wípé la in shakartum, bẹ́ẹ̀ bá lè dúpẹ́ fẹ́mi Ọlọ́run lórí orí ń bọ̀ wá eré orí ni ibi tẹ́ ti mà ní tọ́ tẹ̀lé bí la azidannakum tí tẹ́yìn bá dúpẹ́ aburú táburú tó wá tẹ̀lé ni. Ibi tẹ́ ti mà pé ibi wọn á lo ṣúkúrù fún ibi orí ni bẹ́ẹ̀ bá ti lè dúpẹ́ lérí orí tí mo ṣe fún yín la azidannakum yín tún bu orí kún sí ni.
Wàlá in kafartum.
Àmọ́ tẹ́ bá kọ̀ tẹ́ dúpẹ́
Inna adhabi lashadid.
ẹ gba orí wọn lọ́wọ́ yín sì fomi sàn yín lọ́wọ́ nù.
Lẹ́fì máa pé bí wọ́n lo ṣúkúrù fún ibi orí nìkan ni wọ́n yìí lo ṣúkúrù bí aburú. Èèyàn bọ́ wọn bá kú nìkan nítọ̀ ẹ ẹ lákọjá ṣe ṣúkúrù alilá àwọn ẹ̀ṣẹ̀ bí aburú. O ti ba alhamdulilayi nìkan lẹ́sẹ̀ torí alhamdulilayi allati bi ni'matihi tatimmu salihatu èyí ń borí bá dé wà alhamdulilayi ala kulli hal ìjọta burú bá dé anabi ti fàdí sìyànjú méjèèjì kalẹ̀ bí bá ti máa dún hamdu nù ni.
Allahu alaihi wasallam.
Èyí tá a wá ń ṣe fẹ́yìn lónìí ṣúkúrù ní jẹ́.
Alhamdulillah.
Gbàmí méjì àwa pàdé àti amúdá àti ṣúkúrá, àwọn méjì àpàdé lẹ́ẹ̀kan náà.
Amúdá àti ṣúkúrà pàdé.
Amúdá àti ṣúkúrá ló wá pàdé fẹ́yìn.
Iná ló wá pàdé fẹ́yìn yìí àmọ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Torí amúdù tí ó bá ní ṣúkúrù nínú aburú mbẹ́lẹ́gbẹ́nu ni.
Aburú bẹlẹ́gbẹ́ nù ni.
Àmọ́ amúdù tó bá ti ní ṣúkúrù nínú orin sàn ganu.
Àmọ́ amúdù tó bá ti ní ṣúkúrú nú orí fàn án ganu.
Àwa bá yín dúpẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú ntọ́lọ́ ń ṣe lónìí wípé oore ọdún yín tún lékan sí.
Àwọn bá yín dúpẹ́ bẹ́ẹ̀. Pẹ̀lú tọ́lọ́wọ́ bá ṣe lónìí. Wípé ọdún yín tó lékan sí lónìí.
Ó wá lékan kò wá lékan pẹ̀lú ààrẹ.
Ó wá lékan kò wá lékan pẹ̀lú ààrẹ.
Ó wá lékan kò wá lékan pẹ̀lú òṣì.
Ó lékan kò lékan pẹ̀lú òsì.
Ó wá lékan kò lékan pẹ̀lú aburú, ọmọ ògbóná, ìyàwó ògbóná, aburú ọ̀sẹ̀ yín náà.
Ó lékan kò lékan pẹ̀lú aburú. Ìyàwó ògbóná, ọmọ ògbóná, ilé òjé olè ọjà.
Àbí ká máa wá dúpẹ́ pé amúdá wa ṣúkúra, torí pé méjèèjì lọ papọ̀ làwọn àfa fi dá orin náà.
Masha Allah.
Síra wa jaratan amúdá wa ṣúkúra, síra wa jaratan lillahi rabbil alamin amúdá wa ṣúkúra.
Àmúdá wa sókòrà, ṣéra wà jàràtà. Àmúdá wa sókòrà, ṣéra wà jàràtà.
Lillahi rabbil alamin amúdá.
Wa sókòrà.
Adúpẹ́ fọba Olúwa ọba àwa ẹ̀dá, kádúpẹ́ fọba Olúwa ọba àwa ẹ̀dá, ọba tó ní ẹ̀tún lọ́dún kan sí, kádúpẹ́ fọba Olúwa amúdá wa ṣúkúra.
Olúwa, Olúwa. Àmúdá wa sókòrà, ṣéra wà jàràtà.
Amúdá wa ṣúkúra
Ṣéra wà jàràtà.
lillahi rabbil alamin amúdá wa ṣúkúra.
Wa sókòrà.
Èsì nù ni àlàyé ẹnu ni ẹ̀rí ẹnu lérí wípé bí orí bá dé àti hamudu àti ṣukuru lápapọ̀, níjọ́ aburú bá dé ẹyọ ṣukuru kó mẹ́ hamudu nìkan lẹ́sìn.
Amudu nìkan làmádújọ́ tí kéwù nù ni.
Kéwù faraba kéwù nù ni. Bọ́ọ̀ bá ní jìnnà nù tíra ọkàn tí mo wí.
Bó bá ní jẹ̀nà nù tíra ó kàn táwí yìí.
Ìjọ tó orí bá dé àti hamudu àti ṣukuru ní ọ̀pàpọ̀.
Níjọ́ tó orí bá dé. Àti amudu àti ṣúkìrù nípa.
Ìjọ aburú bá ti wá dé, ṣukuru ó lè jòkó, hamudu ní ọ̀wá gbòde.
Níjọ́ aburú bá dé. Ṣúkúrú ọlọ́ọ̀ lè jòkó. Amudu ní wàá gbòde.
Ọ̀pẹ túláàsì ni wọ́n pè yín.
Ọpẹ́ túláàsì náà ń pè yín hùn.
Tipátipá nù.
Ọpẹ́ tipa.
Méjèèjì lọ́lọ́run wá sí fẹ́yìn lónìí.
Méjèèjì wá lọ́lọ́run wá ṣe fún yín lónìí.
Ó tó kẹ́ ẹ dúpẹ́.
Ó tó kẹ́ ẹ dúpẹ́.
Ẹlòmíì a máa wí pé àwọn nǹkan wípé ẹ̀yin tẹ́ ń ṣe birthday haramu nínú Islam.
Haramu lẹ́yìn tẹ́ ń ṣe bẹ́ẹ̀ dé nínú Islam.
Wàláhi birthday jaisun sharia.
Bẹ́ẹ̀ dé ṣíṣe ó tọ́ nínú ẹ̀sìn Islam.
Inú sẹ̀ríà ẹ̀ẹ́n tí rẹ̀ ọ̀kan náà ni wọ́kà.
Kì í sàrámù o.
Ibn Baz lè ní ọ̀dà, Uzayminu lè ní ọ̀dà, Albani lè ní ọ̀dà, àfa àwa náà ni wọ́n, àmọ́ àwọ̀ ọ̀tẹ̀lé wọn.
Lórí eléyìí wọn.
Àtúntẹ̀lé àwọn àfa míì táwọn àpọ̀ dà. So èyí tí wọ́n wá rí nìkan làwọn tó pé ọ̀dà wọn nìkan lórí ọ̀rọ̀ àwọn tó kọ́ da kọ́ wá gbé méjì kọjọ wò. Lọ́rọ̀ àwọn tó ní ọ̀dà àwọn lè mẹ́rin wá nípa ànábì ò ṣe, àwọn tó lọ́dà àwọn lànábì ṣe.
Allahu alaihi wasallam.
Wọ́n ní wà ànábì yẹn ṣe tó ọmọ gbàwẹ̀ zu ila ansiyamihi yawmal ithnain, èyí tó ọmọ gbàwẹ̀ Monday, ó ní dhaka yawmun wuliditu fihi, ọjọ́ tí wọ́n bí mi nù, wa yawmun bu'istu aw unzila alayya, rawahu Muslim. Mùsùlùmí ló gbà wá. Ọlọ́jọ́ tí wọ́n gbé mi ndé náà nù ni tí wọ́n kọ́ sọ àyà tí wọ́n ayọ̀ ọkọ̀ sọ kalẹ̀ fún mi pé ikra, ikra. Èyí tó bá ṣe omi ló ń ka pé ikra bismi rabbika alladhi khalaqa khalaqal insana min alaqi, wọ́n ti kọ́ min alaqi, wọ́n jù sísàlẹ̀ yẹn yẹn. Àwọn ni wọ́n máa lè ju àyà, wọ́n máa lè ju àyà, wọ́n jù sí ọ̀dà grand yẹn yẹn. Ọwọ́ akẹni tí ó rí mú bẹ́ẹ̀.
Dáúdà Dáúdà àti Suleiman.
Ọlọ́run ẹ kí ló ké Dáúdà.
Ya ayyuha nnasu ulimuna mantiqa tayri.
Barakallahu fika Qasim. Ẹ a máa yọ wárọ̀ kọ̀ọ̀kan fún wa, wọ́n lè máa rántí wípé iṣẹ́ tẹ̀ ṣe rè.
Allahu Akbar.
Ọlọ́run ní yìnyín kì í sáwàlá yìí. Bọ́lọ́run ọba yìnyín wàláhì àníyìn.
Ọlọ́run yìí
Èmi èyàn, èmi èsì ìpáyà lé. Àmọ́ tí ń bá bá lára yẹn tó dá wọn ròyìn. Abáńtọ́ da lára yín púpọ̀ ni. Ẹlòmíì ọ̀gá tán, yọ wá gbà, yọ wá sáì mórí, yọ gbàgbé pé àwọn kan lòún wò lánàá kóhun tó ga. Tóun sì ń sọ ń jọ́nà pé mo fẹ́ dàbí à, wọ́n ti pè mí ní mílò sánírí.
Ẹ̀sọ́ bẹ́ẹ̀ jọ kó wọn lọ.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn ti pè mí mílò sánírí nígbà náà.
La ilaha
Torí tí n bá ń lohun wọn nígbà yẹn, àwọn wà ní ah mílò sánírí lélẹ́yìí. O ti bá kọ́ wá dùn ní ká wá pín gbà náà wípé àti pa afẹ́ jọ yín rí. Àyà ìmúre nù. Ẹlòmíì lè wí bẹ́ẹ̀, kò ní èmi láti wí bẹ́ẹ̀. O ti ọ̀rọ̀ àgbà tí ń bá wá wípé ńgbà náà yìí wò yín lánàá rí. Sáájọ́ kan làdá yìí ni. Àtúntà pé ẹ ti dáyé ká tó dáyé òun náà, yín náà tó. Ẹ ti ń bá bọ̀ ọjọ́ pẹ́ ilẹ̀ ta sí.
Lẹ́tà sí.
Ẹ mẹ́ni ẹ tó ẹ̀sìn mẹ́ni ẹ jùlọ. Ẹ̀sìn bá wọn ti bẹ lẹ́yìn.
Masha Allah.
lójú ọ̀nà táwa yìí.
Lójú ọ̀nà tá a wà yìí. Kọ́dẹ̀ ní ọba yín lójú ọ̀nà yìí tó bá rí yín fi ń gbọ́ débi kan tán kò nílùú bẹ̀pẹ́.
Insha Allah.
Tọ́rẹ́ yín ò rí àwọn tó ṣáájú fín.
illallah. Bẹ́ẹ̀ni.
Ṣé wá rí ká ṣe ọjọ́ bí ẹ jẹ́ n sáré mú ẹ̀rí ẹ̀ wá.
Hayakumullah.
Ń bẹnu àyà tó máa yíká. Àyà rẹ̀ náà ni. Wípé wasalamu alayya yawma wuliditu wa yawma amutu wa yawma ub'athu hayya.
Wàsálàmù aláyà yàrá ó máa wùlí ìtún.
Ìgbà tí Mariam gbé láti ibi tó ti bẹ̀rẹ̀ fakuli Ọlọ́run ní wa Mariam máa jẹ washrabi máa mu wákàrí àyìnà máa feel fine, kọrí àyìnà máa feel fine, feel comfortable.
Washrabi washrabi wa qarri ayna. Ayna feel comfortable.
Oh my God.
Fàyín máa tààrà yìí nà minal bashari ahadan.
Ayna min al-bashari ahada.
Ó lè wá ẹwọ nǹkan ẹwọ Ọlọ́run ní téèyàn gbọ́dọ̀ sí Ọlọ́run sì ń ṣe. Ó ní wa Mariam jẹun mu, téèyàn bá ti wá ń bọ̀ wá bá ọ gbà tó ẹsẹ̀ tí ó bímọ tán nù, máa jẹun máa mú, Kò tí kí là ń pè nígbà náà kì í tí ì bímọ táwọn èèyàn ti ń dààmú rẹ̀ wípé ń bolo ti lóyún. Gbàtọ́ wa bímọ àwọn èèyàn wá wípé àwọn òpóyún ni àbóyún kọ́, ó ti bí ọmọ, ẹjẹ́ á lè bá a kábí pé ta ń fún ọ lóyún, ta ń lọ́mọ. Tẹ́wọ̀n pèsè ń bẹ pẹ̀lú ẹ̀jẹ̀ ara tútù. Ọ̀rọ̀ àwọn Mariama ó jẹun. Tẹ́ ma pé ẹni tí kò bá ní ẹni tí ẹ̀jẹ̀ ń bẹ lára rẹ̀ kò láwẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run ti Ọlọ́run orí yìí wà Ọlọ́run tó wá ní jẹun kó mu.
وقر عينا
Wà kọ́rí àyìnà wẹ̀ kó fílfà yìí dáadáa wọ́n máa bẹ. Àmọ́ àwọn èèyàn ń bọ̀ wá bọ̀. Wàyí máa minal bashari ahada.
ترين من البشر أحدا.
Minal bashari ahadan. Ẹnìkan bọ̀ wá bá ọ tí wọ́n rán sí ọ ahadan. Ẹnìkan bọ̀ wá tí wọ́n rán sí ọ pé wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀.
Ó lè dọ́dọ̀ rẹ o.
Ó lè wá dọ́dọ̀ rẹ̀. Fàkúlì máa sọ fúnru ẹni bẹ́ẹ̀ wípé
فقولي إني
إني نذرت
nadaritu lirrahmani
نذرت للرحمن
للرحمن
sawma. Inni èmi Mariama nadaritu lirrahmani sawma.
صوما نذرت للرحمن
Wọ́n á sọ fún wọn pọ̀ ń gbàwẹ̀, Ọlọ́run sì ti ní ọ jẹun. Ọlọ́run bí yẹn bá ti wá bí ọ̀pọ̀ ń gbàwẹ̀.
فلن أكلم
Ọkọ̀ mu má lè yà ó má ń dé ya. Wọ́n kàn ṣe báyìí pé ṣe báwọn.
فأتت به قومها
Àwọn àjọ rẹ̀ wọ́n wá padà, wọ́n wá balẹ̀ ẹ̀kan náà, wọ́n wá ń pé wọ́n wá ń gbé ọmọ ìgbà tẹ́ni wọ́n wọlé lè bá wọn wípé a máa da sọ̀rọ̀ kọ́lá kọ̀ dáhùn nígbà tó ń kò wí nǹkan kan.
تحمله
Wọ́n wá bá ń gbà wọn bọ́ ọmọ ń tọ́ ẹ sáàjì àgbọ́ ọmọ káwọ́ ẹ̀ ká ṣe gbogbo ẹ̀. Wọ́n wé ọmọ tán, wọ́n ṣe gbogbo ẹ̀ tán, wọ́n wá gbé ọmọ náà lọ́wọ́.
قالوا يا مريم لقد جئت شيئا فريا
Wọ́n wá ní wọ Mariam. Làkọ́díjì ti ṣe àǹfààríyà. Àwọn nǹkan tí ń fa eré èèyàn ya ló ṣe yìí. Ṣe àǹfààríyà.
جئت شيئا فريا
جئت شيئا فريا
Àwọn nǹkan tí mú yàn bẹ̀yàn lérí ìwà tí ọ̀dà ló wù yín bolo ti lóyún.
يا أخت هارون
Ukuta Haruna, ìwọ ọmọ ìyá Haruna.
ما كان أبوك امرأ سوء
Màkánà abúkí múra záwìn. Bàbá rẹ̀ ṣe ní bú wà má kànà tí ummuki bàkíyà.
وما كانت أمك بغيا
Ìyá rẹ̀ ṣàṣẹ́wó ń bolo ti rọ́ máa.
فأشارت إليه
فأشارت إليه
Torí gbọ́dọ̀ ń gbàwẹ̀, àṣà ara ti ìlérí wáyà kí n tẹ́bẹ̀rẹ̀. Wọ́n wá ní pé èwo ni à ń sọ tó sì wá ń ṣe ń lálẹ́ kan.
قالوا كيف نكلم من كان في المهد صبيا
Nukallimu man kana fil Mahdi sabiyya. A sì wá bá ọmọ tí ń bẹ nínú orí ìtẹ́ ọmọ òkú ńlò. Òun ni ọmọ wa dá wa lóhùn orí pé Mariama orí pé ọgọ lẹ́nu wọn. Àwọn àwọn pé àwọn fi wá sáwẹ́ wà ká máa bọ́ mi èké sọ̀rọ̀. Wọn ò tí ì wí bẹ́ẹ̀ tán.
قال إني عبد الله إني عبد الله
Lọ́mọ bá ń wí pé ọmọ bá ń sọ pé ẹ má wulẹ̀ búyá mi. Inni Abdullahi, èmi ni Abdullahi ẹrú Ọlọ́run ata ní al-kitaba.
آتاني الكتاب
Èmi nìkan fúnra mi lè já gbogbo ẹ̀. À ń bọ̀ yóò mi wà ní dáadáa mi.
وجعلني
Ń bọ̀ bá kan wọn la wọn ní dáadáa mi. Gbé máa gbọ́ máa gbọ́ máa gbọ́ yìí tí wọ́n ń yẹ máa gbọ́ máa gbọ́ bọ́lá òun ṣe ń yẹ.
قال إني عبد الله آتاني الكتاب
الكتاب
Ó fún mi ní tíra wàjàlá ní nàbíyà.
وجعلني نبيا
Ó tún wá ṣe mí láàánú nàbí Ọlọ́run. Gbogbo àwọn ànábì Ọlọ́run 40 years ni wọ́n dà nàbí. Ànábì Ìsá nìkan ló dà nàbí lójọ́.
الصلاة
Ọjọ́ kìtì kú òlérí ìtẹ́ tó ti dà nàbí.
جعلني نبيا
Gbogbo àwọn ànábì Ọlọ́run gbogbo àwọn 40 ọjọ́ ni tí Ìsá nìkan ló yàtọ̀. Ó ti gba tíra rẹ̀, wọ́n ń bí sáyé, ó ti gba tíra, ó ti gba nùbúwà rẹ̀. Wàjàlá ní mubarakan aynama kun.
أينما كنت
Ó wá ṣe mí lára àlùbáríkà gbogbo ibi tí mo bá dé. Ọlọ́ àlùbáríkà bí ọlọ́ àlùbáríkà.
مباركا أينما كنت
Farabalẹ̀. Àlùbáríkà ń mú fa ọ̀pọ̀ débi wípé torí pọ́jọ́ tí wọ́n kọ́ bí lọ́gbà ní fresh. Àlùbáríkà wọn pọ̀ débi wípé wọ́n yóò tún sọ́dọ̀ Ọlọ́run. Ẹ wà àlùbáríkà. Wàlẹ́ àlùbáríkà ló mú wọn sọ́dọ̀ Ọlọ́run.
مباركا أينما كنت
Ó ní gbogbo bí òun bá dé tán bá ti dákọ̀ òun, àwọn yóò sì máa kíbò sí náà ni.
وأوصاني بالصلاة
وأوصاني بالصلاة والزكاة
Ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀,
والزكاة
وما دمت حيا.
ẹ̀ ń bọ̀ àbá. Ànábì Ìsá àlùbáríkà púpọ̀. Bó jẹ́ pé kò ní tó Muhammad.
صلى الله عليه وسلم.
Àmọ́ àlùbáríkà rẹ̀ sọnù. Ó sọnù débi wípé ẹ lè gbọ́ kí nǹkan ṣẹlẹ̀, kí nǹkan ṣẹlẹ̀ nísìn. Kí wọ́n ní Muhammad ẹ lè gbọ́. Àmọ́ Jesus. Ẹ Jésù mi. Ẹ máa gbọ́ igbe rẹ̀ jojúmọ́, jojúmọ́, jojúmọ́. Wọ́n bá sì pariwo rẹ̀ wọ́n kì í bò sí ni.
Àmọ́ kò tó tà nábì sallallahu alaihi wasallam.
Àmọ́ kò tó tó ń ṣe Ọlọ́run.
وأوصاني بالصلاة والزكاة دمت حيا
Bẹ̀sọ̀lá àti wà zàkà. Ọlọ́run ní máa kírun kí n máa gbàwẹ̀. Ìgbà tí ó wá parí ẹ̀, wàsálàmù aláìyá yawma wuliditu wa yawma amutu wa yawma ub'athu hayya.
ويوم أموت ويوم أبعث حيا.
Nítorí fi lo asàlám. Ẹ̀rí pé ti Yahaya sàlámù nílùú nàkìránù. Nítorí fi wá lo asàlám. Pé yawma wuliditu asàlámù aláìyá. Tíra jẹ́ àmà wípé Ànábì Ìsá ọdọọdún náà sùn ọjọ́ tí wọ́n bí òun ní máa fi dúpẹ́ sàlámù ọjọ́ àkọ́kọ́ lọ́dọọdún. Lọ́dọọdún ní máa dúpẹ́ rẹ̀ tí kú láyé. Yawma wuliditu látòní tí wọ́n ti bí mi ọ̀là Ọlọ́run ẹ̀wọ̀n kì yawma wuliditu ọ̀là kọ́ máa bá mi ń dédé ọjọ́ tí wọ́n bí mi. Gbogbo ọjọ́ tọ́jọ́ wọn bá ti wá ń dé sàlámù tó yóò tó máa tẹ̀lé títí wá dòní. Gbogbo dédé ọjọ́ tán bí Ànábì Ìsá ni sàlámù tó máa jà dáadáa rẹ̀ fún yóò tó máa lọ bá ní. Wa yawma amutu ọjọ́ tó ń wọ́n kù wàyà máa bọ̀ aṣọ àyà sàlámù yẹn tó lágbára ní ìtọ́kọ́ béèrè yawma wuliditu òun lọ́fà tó fi já sí wípé ikú rẹ̀ tún di tí àwọn èèyàn tún ń fà lónìí. Àtàwọn mùsùlùmí tí ó yẹ kọ́kàn wá àwọn náà tún fà. Jésù ń bọ̀ o, Jésù ń bọ̀ o, Jésù ń bọ̀ o, sàlámù ni lọ́fà àtúnjà sí àwọn kan ní òní wa àwọn kan tó máa bú wa pé ẹ̀tẹ̀lẹ́ ní Jésù ọ̀wá Jésù Ànábì Ìsá nùsùlù Ìsá Ànábì Ìsá ń padà bọ̀ wá. Sàlámù yẹn ní ṣiṣẹ́ lára ẹ̀. Àláfíà ń wà ẹ̀ṣẹ̀ Kírísítẹ́nì kí n tiwa pẹ̀lú Jésù ń bọ̀ àwa sì ń já a sì ń bára wa jà lérí ẹ̀. Ọ̀là òun ni àwọn àfáà ní irú sàlámù tó tọrọ ni ní dédé ọjọ́ tí wọ́n bí wọn. Bẹ́ẹ̀ ni tí ń bá ń sọjọ́ òbí náà bá fi sàlámù yẹn tọrọ pé wọ́n dédé ọjọ́ bí mi ni o ti bá wọn jọ́lá o tó máa bá èmi náà lọ́jọ́ òní sí tọ́sàdúrà rẹ̀ kò sábúrú mẹ́.
Hayakumullah. Ànábì Isa ni ò pé Ọmọ 40 ọdún kóhun tó gba ìyá Ànábì Yàyà ńkọ́?
Wọ́n wá ní Eré ìtẹ́ ló ti gba nǹkẹ́. Ó sì gba Ọgbà kílókù ẹ̀.
Yàyà àti inú oyún. Àyàkùn.
Sàtífíkẹ́tì ọgbà sàbùbù wà, ó sì gba anabi Yahaya ń tiẹ̀, inú oyún lòun ti gba tiẹ̀. Àmọ́ Yísà eré ìtẹ́ lòun ti gba tiẹ̀. Bọ́rọ̀ àwọn méjì wọn lọ́fà tó jásí pé ikú àwọn méjèèjì ọ̀nà tó yanu náà wọ́n gbà kú.
Masha Allah.
Tọ́rọ́ náà tó gbà wáyé gan ọ̀nà yanu ni.
Allahu Akbar.
Èyí ń jẹ́ ọ̀kan kọ́sìm. Ẹlẹ́ẹ̀kejì, kọjá tí kún máa wíṣọ̀ tún min rabbikum wa hudan wa rahmatun lil mu'minina qul bi fadlillahi wa bi rahmatihi wa bidhalika falyafrahu huwa khayrun mimma.
Wasifa lima fi
Aya eléyìí ló jẹ́ àmà wípé bá a bá ń sọjọ́ bí a gbọ́dọ̀ ṣe rọ́bọ́rọ́bọ́ nínú ilé, ká sí bá a ti ń ṣe yìí, ká pe àwọn tí ó bá ní dunnú. Ọmọ ọlọ́jọ́ bí ọ̀gbọ́dọ̀ dá nìkan wà nílé, kọ́ wá kí ni wọ́n lé wá ní ìsọjọ́ bí lónìí ẹ̀ wọ́n ń rárá, ó gbọ́dọ̀ dá dunnú fúnra rẹ̀. Qad ja'atkum maw'izatun min rabbikum, wá sí ti dé lọ́dọ̀ Ọlọ́run, wa shifa'un lima fi suduri, ìwòsàn fún tí ń bẹ nínú ọkàn wa, wa hudan ìmọ̀nà, wa rahmatun lil mu'minina, ìkẹ́ni fáwọn mùmìnì tàlàṣe bẹ́ẹ̀. Kul bi fadlillahi, pẹ̀lú ọlá Ọlọ́run tí mo ṣe fún ọ, wa bi rahmatihi, àtànú mi tí mo ṣe fún ọ, fabidhalika falyafrahu huwa khayrun. Níbi riwaya Ibn Abbas, fabidhalika falyafrahu huwa khayrun mimma. Pẹ̀lú ọlá tí mo ṣe fún àti ìdẹ̀ra tí mo ṣe fún ọ ni, àti fọ́dúlù Ọlọ́run tọ́lọ́run ṣe fún yín, àti rahama Ọlọ́run tó sọ yín lónìí, wàbídálíkà, torí bẹ́ẹ̀ falẹ̀tẹ̀ fúnra o, ẹ̀dùnnú ẹ̀pà àwọn èèyàn kí wọ́n bá yín dunnú kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó wá khayrun mimma. Òun lóore ju gbogbo ohun tápà ń kójọ lọ káwọn èèyàn wá bá yín dúpẹ́. Àdìsí tó wá lọ lérí èyí wípé àbáyàn dúpẹ́, à á kó àwọn èèyàn lọ sí outing, ìjọba ẹ̀dẹ̀ shopping, wọn ni àjáde, à ṣe bẹ́ẹ̀, à gbọ́dọ̀ ṣe ìbàjẹ́ dé kọjá pé a jẹun, wọn kálukú jẹun, nínú kálukú dùn, kò tí wọn àwọn fò gbogbo ṣe àgbọ́dọ̀ lẹ́yìn wọlé àwọn à sì dáná fáwọn èèyàn pé ẹ má bọ̀ wá, mọ̀ pẹ́ran mo ṣe ń jẹ, wọn kálukú jẹun, yẹn ṣe bẹ́ẹ̀ dé, ká pé àwọn èèyàn kan wá jẹun, ó dà bẹ́ẹ̀ púpọ̀ torí wípé ó ní ó lẹ́sẹ̀ lẹ́nu àdìsí.
Masha Allah.
Wọ́n bí anabi pé ayyul a'mali afdal, iṣẹ́ wo ló dájú? Anabi ni idkhaluka surur ala qalbi mu'min, Kó o ti ìdùnnú bọ́nú ọkàn mùmìnì.
Masha Allah.
Anabi wa ni ẹjí ń tú ìdùnnú wa ni ashba'ta jaw'atahu, ẹni tí bí ń pa Kó yóò kó fún lóúnjẹ pé ń sọjọ́ bí lónìí, ráìsì ẹjẹun, ọjọ́ bí mi ẹjẹun ẹjẹun.
Kò yó.
Inú èèyàn mẹ́fà tí wọ́n wá dúró tì ọ́ tó ń kálukú wọn jẹun tí wọ́n dùn, ẹni tí bí ń pa ń bẹ nínú wọn. Bọ́ bá ti wá yóò bá ní sọ́tà pé ah, àwọn àbá mi lọ ẹ sọ pàlọ́pàá láyé, Ọlọ́run sì gbà.
Allahu Akbar.
Wàkàsáwùtà oríyàwó ọkàn wo aṣọ kan wọn aláwájá onílọ́jọ́ bí mi gbà gbogbo aláṣọ yìí mo fi máàkì bẹ́ẹ̀ dé mi o ti bá anabi lọ́dà bẹ́ẹ̀. Aw qadayta lahu hajatan, àbọ̀bá bí àbùkátà ẹlòmíì ọjọ́ bẹ́ẹ̀ dé rẹ̀ yóò ṣe wá ní òun fún èèyàn mélòó nǹkan mọ́tò, òun ṣe give away, òun ṣe empowerment, òun náà yàn mọ́ka lọ́jọ́ bẹ́ẹ̀ dé rẹ̀.
Ṣe give away.
Gbogbo orú èyí náà ọ̀dà.
Masha Allah.
Kò sí ntọ́jà ta kò nínú birthday. Àdúà sádùà dá ní ọ̀dà ni, àbí ká fún yàn lóúnjẹ ní ọ̀dà. Kí làwọn ṣe birthday? Òun là ń ṣàdúà yìí, àdúà là ń ṣe àyè bẹ̀ kọ́ oúnjẹ á jẹun bí birthday. Ọmọ ọlọ́jọ́ bí ó tó kó yàn jáde yóò dunnú. Ìsìlámù fàyè dunnú lẹ̀ fún wa torí ìsìlámù ó wá pẹ̀lú ìbànújẹ́. Níjọ́ tí ń bọ̀, bìṣára ni wọ́n pè nùbúwà nàbí, bìṣára ni wọ́n pè níta pé bìṣára òun ni ìfúnni nírú ìdùnnú. So bìṣára nàbì tá a fún ni níjọ́ tó ti gbà ikra bismi rabbika alladhi khalaqa, níjọ́ la nàbì ti gba ìdùnnú ma. Àwa àlùmọ́ rẹ̀ ọ̀bọ̀rọ̀ wa torí wípé à ń tẹ̀lé àwọn kan, a wàá sọ gbogbo ohun tí mùsùlùmí ń tà máa ṣe tí múnú ẹni dùn láyé. Ẹ̀ àpéjọ wọn àná tí kò tó di pé ojú là nísìn, àwọn tá kọ́kọ́ bẹ̀rẹ̀ kí ní súnà yìí, kọ́dà àwọn bàbá wa kọ̀ọ̀kan náà, kọ́dà àwọn bàbá kẹ́ ogun wọn táwọn náà gbà fẹ́ lọ́dọ̀ wọn, wọ́n gbélé wọn lọ́wọ́, àwọn náà sì ń gbé wọlé wọn ni tífi ọ̀dà haram, àgbọ̀dọ̀ tífi kàlẹ́ndà haram, àgbọ̀dọ̀ kàlẹ́ndà, fóònù gbà fóònù àwọn oníyí báyìí, fóònù ọ̀dà. Gbogbo àwọn tó wá ṣẹ́kù láyé lónìí nísìn nínú àwọn bàbá náà, gbogbo wọn ni wọ́n ti ń lo nǹkan wọn nísìn.
Allah.
Ta ni wọ́n máa bẹ láyé tí ò ní fẹ́ kó wọn lo ìgbádùn ayé? So eléyìí tí a mọ̀ wípé oore ńláńlá iná ni kí èèyàn tún lé ọdún kan sí.
Lóyún olè kún lọ́jọ́ bí oore ní è. Àdúgbò Muhammad sì fara mọ́.
Kò sí oore tó tó.
Allahu alaihi wasallam.
Ọgbọ́.
Oore tó tó sí.
Ọlọ́run jẹ́ mi ogun sí.
Ọlọ́run jẹ́ mi yóò kún bàbá.
Nǹkan méjì ni Ọlọ́run fún yín.
Kan méjì lọ́lọ́run fi dá yín sàlẹ́sà.
Ẹyọ kan ní máa lágbára jù láti rè.
Ìkan ní máa lágbára àti maintain.
Láti maintain.
Hayakumullah.
Torí òun ń bẹ nísàlẹ̀.
Ìsàlẹ̀ ló wà.
Àmọ́ ẹyọ kan ní ntí bá ń bẹ ń bẹ ní ẹyọ kan máa gbé jáde.
Tí máa ń bẹ nú ẹyọ kan ní kejì ó máa gbé jáde.
Ọgbọ́.
Hayakumullah.
Ntí bá ń bẹ ń bẹ.
Tí ń bẹ nú alákọ̀ọ́kọ́ ni.
Iná ní ìkejì máa gbé jáde.
Òun kejì ó máa gbé jáde.
Ó lè wá dán, ó lè wá fẹ́ débẹ̀ tán, kó fẹ́ jáde tán, kó wá tán pákéjì bíi dáadáa tó jẹ́ pé ntí ọ̀dá ní ń bẹ lọ́hùn, tí nǹkan àwọn bá bọ́lẹ̀ tó bá jáde, tí rìwọ́ọ̀dù ọba délé rí rẹ̀, rìwọ́ọ̀dù bú ní ọ̀jẹ̀.
Ntí máa ń bẹ nú tó bá jẹ́ dúdú ni, ntí ó bá jáde kó tó jáde ó lè jẹ́ funfun, tó bá wá tú ta, tó bá yẹ pé dúdú ní bẹ́ńsàlẹ̀, tẹ̀sán rẹ̀ ó bá wá dé, ẹ̀sán dúdú náà ni, torí dúdú ní bẹ́ńsàlẹ̀.
Òun náà ni alqalbu wal lisan.
Òun lọ́kàn àtahọ́n wa.
Alqalbu wal lisan.
ọkàn wa Àtahọ́n.
Àtahọ́n àtọkàn àgbákò ní méjèèjì.
Òun ní lani ní kóbá ni.
La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Bí ọkàn bá dúdú tọkàn ọ̀dà tí n tí ń bẹ́ẹ̀ ọ̀dà, ẹlòmíì tó bá ti fẹ́ ẹ̀ pé wọ́n ní bínú ẹ̀ bá ti bínú ẹ̀ bá da bínú ẹ̀ dá sọ̀rọ̀ ẹnu ẹ̀ ká gbọ́. Ẹlòmíì ọ̀rọ̀ tí ọ̀dà ní bẹ lọ́kàn rẹ̀, àmọ́ tó bá fẹ́ sọ jáde yóò wá pákéjì ẹ̀ ní dáadáa. Àmọ́ àìdá ló bá jáde láti inú ọkàn wa, tó bá ti wá fẹ́ débi lizan yóò wá délé àyè Yóò wá sáré pákéjì ẹ̀, yóò tún ṣe, yóò wá gbé dáadáa jáde nínú lizard. Ibi tẹ́ ti máa rú wọn ni pé tó bá yá, dúdú tí ń bẹ ń bẹ́ẹ̀ ni tí ò dáa ni yóò padà flashback lérí rẹ̀ kọ́dà bọ́ bá kú tán. N tó tú àṣírí Mọ̀lánà Sheikh Adam fún wa tó jẹ́ àmọ̀ pé bàbá qualify nínú ọkàn nísàlẹ̀ ni kì í sáhán ọkàn sí Adam lọ qualify.
Rahimahullah. Sheikh Adam dáadé.
Wọn Ọlọ́run fún wọn ní ọkàn, wọn mẹ́ǹtẹ́nì ọkàn yẹn, wọn àjídọ̀ tí ó wà mẹ́. Ọlọ́run bá wọn fọ́, àwọn náà sì mẹ́ǹtẹ́nì wọn mójútó. Anabi kí la ń pè é, anabi Lukman ó pe ọmọ rẹ̀ níjọ́ kan pé wọ́n mọ̀ mi wá, ó fẹ́ kọ́ mi lẹ́kọ̀ọ́. Ọwọ́n isbahili shat lè bá ń du ẹran ewúrẹ́ wọn wà á tì ní bẹ́ẹ̀ á ti yá bí mọ̀dùkàtẹ́ yìí.
Èyí tó bá dùn inú bá sí ẹran yìí méjì mú wá fún mi kí n jẹ.
Wà mú wá.
Mú wá fún mi.
Gbà àwọn ọmọ rẹ̀ wọn lè béèrè pé dákun bá sí ẹran méjì wo ló dùn nù ara ẹran, ó ní àwọn yẹn ní ahọ́n àtọkàn ló dùn jù. Ó ti ọba mu wá.
Ó mú wá fún bàbá rẹ̀, ọmọ ànágbà Lukman.
Ọba gbé fún Ọ̀hún rẹ̀.
Láti mi tẹni mú wá rèé.
Ó tó dijọ́ kan tó ní bá ń du ẹran wà á ti ní bẹ́ẹ̀ àkàbàṣe mọ̀dùkàtẹ́ yà.
Ní tó bá kóró jù bí wọ lára ẹran méjèèjì yìí bá sí méjì inú ẹ̀ mú wá.
Ọba tó lè bá bàbá wọn ní ahọ́n àtọkàn náà lè kó fún.
Ahọ́n àtọkàn náà ló kóró jù.
Lè kó fún.
Kó fún bàbá rẹ̀.
Ó wá kó fún bàbá. Ó wá bi bàbá wípé mo kó àkọ́kọ́ wá fún yín gbà tẹ́ ní nǹkan tó dùn lára ẹ̀ wá, mo tún kó kejì wá. Àmọ́ kìíní yẹn ó dà àwọn lérí, ẹnìkan ló sì júwe fún un pé kó wọn ṣe báyìí. Bàbá ní bẹ́ẹ̀ ni. Ó ní má àtìyábà mí ní hùmá ìdá tó bá.
Tí méjèèjì bá ti dáa, tọkàn dáa, táhán dáa, kò sí ní tó dùn tó méjèèjì.
Wà má àkbásà mí ní hùmá ìdá kábìzá.
Kò sí ní tó korò tó tí méjèèjì ni ò bá ti dáa.
Tí méjì ọba ti da, tọkàn àti ahọ́n bá ti bàjẹ́, àgbákò ti sèyàn.
La ilaha illallah.
Pàápàá jùlọ ọkàn.
Pàápàá jùlọ ọkàn.
Ọkàn yín ló dáa.
Ọkàn yín ló dáa bàbá.
Lẹ́ẹ̀fín fẹ́ wa.
Lẹ́ẹ̀fín fẹ́ Mọ̀lánà Jackman.
Ẹlòmíì ò ní fẹ́ káwọn tí ń bọ̀ wá.
Ẹlòmíì àwọn tí ń bọ̀ kò ní fẹ́ kí wọ́n wá.
Ẹ̀yin fi àyè lẹ̀ fún kó wá kó máa bọ̀.
Ẹ̀fà yìí lẹ̀kẹ́ máa bọ̀ wá, àwọn náà ti lò ó. Wọn ò ní àwọn máa ń lò.
Bẹ́ẹ̀ bá tún wá rẹ̀ nìkan tí ń ná sí nísìnyí tí ń dùn tó bá dùn ẹ̀ tún wá láìkẹ̀. Yóò wá dàbí kí àná wọn tún padà fẹ́yìn náà.
Nígbà tẹ́nìkan gbá bọ́ọ̀lù ní stadium, Ronaldo wá kí kókú sẹ́.
Bẹ́ẹ̀ni. Wọ́n wá pé okùn iṣẹ́ ẹ máa pé prestige ní fún.
Bẹ́ẹ̀ni.
Ọkàn yín da púpọ̀.
Ọkàn yín da púpọ̀.
Ọlọ́run fún àwa ní tán fi trace ọkàn. Gbogbo èèyàn kó lè ṣàdúrà fún mi tí ń sàmì.
Ah, Ọlọ́run orí bá ti ń tọrọ fún ọ, ẹ sọ bẹ́ẹ̀ ti ń tọrọ fún mi o.
Bẹ́ẹ̀ ló bá ti ń tọrọ bá ń ṣàdúrà fún mi lọ́nà máa sọ wípé ọba ẹ̀fà burú ni kọ́ máa rí bẹ́ẹ̀ fún yàtọ̀ wọn.
Tiẹ̀ o.
Torí pé ọkàn ó lè ba gbogbo nǹkan jẹ́.
Allah ṣàlàyé.
Òun ló fà tó já sí wípé ọkàn yìí tẹ́lẹ̀ mi bá fi run tí ọ̀dà nípa nǹkan rí nǹkan wọ́n sì bàjẹ́. Ṣé Ádámù ní qualification rẹ̀ ni?
Rahimahullah.
Lọ́jọ́ náà wọ́n rí bó ti rí wọn. Ọ̀rọ̀ bí ṣe ọ̀rọ̀ ṣé Ádámù ti rí wọn, ọkàn wọn lọ́ mọ́ sí gbogbo àwọn àfáà tó ṣáájú wọn ni wọ́n yìí ṣe wàhálà tí wọ́n yìí ṣe tíra lórí wọn. Ṣebí ẹ bá ní àwọn lọ́dá sí wọn. Bí ẹ bá sàníyàn, nínú gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ, tí ṣé Ádámù kọ́tà nípa wọn, tá ń kọ́ sí Ádámù kéwù wọn. Kálá. Àtà àwọn táwọn ọmọ kéwù wọn yálà ìmúre lónìí. Tí bàbá sì sọ̀rọ̀ àfáà wọn sínú tíra. Oore wo ni àwọn àfáà wọn ṣe fún Sheikh Ádámù kún tó sọ bẹ́ẹ̀, ẹ̀mí Sheikh Ádámù lọ mọ́ sí wọn. Ẹ̀mí ọ̀hún tó mọ́ sí wọn lè ta wọn yọ. Èèyàn máa fi ọkàn mi mọ́ sáṣáájú fi ju aṣáájú lọ ńgbà míì. Tọ́kàn rẹ bá ti mọ́ tẹni síbẹ̀ wájú rẹ, wàláhì Ọlọ́run lè gbé ọ̀fọ̀ tó tún ṣáájú ẹ̀, yóò tún máa wọ̀ lókè. Olúwa máa ṣe bẹ́ẹ̀.
Masha Allah.
Bí Sheikh Ádámù bá ń pè àwọn àfáà tó ṣáájú, àlè tó wọn, àlè tó wọn, àlè tó wọn, ọkàn wọn mọ́ sí wọn ni. Sheikh Ádámù ti jù wọn lọ. Mélòó wọn máa ń lè Lárúbáwá nu wọn. Bàbá da ọ̀rọ̀ kálá, ẹ sọ àfáà kan, mo challenge gbogbo ẹni tí ń wò mí àti gbogbo ẹni tí ó bá wí pé kí ni Jackman ń wí, mo challenge kó wá. Ẹ mú àfáà kan jáde láti yàyín délẹ̀ Yorùbá tí wọ́n á sọ̀rọ̀ Sheikh Ádámù tájọ lògbà ní 19s tí Sheikh Ádámù fi kú, àti lẹ́yìn ìgbà tí Sheikh Ádámù kú káwọn ó tó kú tí 2000 fi kọjá sí yàyín tá a wà yìí, láàfáà kan tó ṣe tíra ní tí Sheikh Ádámù ṣe nínú àwọn tájọ lògbà. Ẹ mú jáde wá.
Hayakumullah.
Bọ́ọ̀ bá wá rí wá mú jáde wá láàfáà kan tí wọ́n jọ lògbà pẹ̀lú Sheikh Ádámù, yẹn pa fi àfáà kan mú pé yẹn pa fi èyí ó wù ọba rí mbẹ́. Táwọn alẹ́ Lárúbáwá rí náà rí tíra rẹ̀ tí wọ́n á fún wìzámù ulúmù wal funun, táwọn Lárúbáwá pé gbogbo kéwù ni wọ̀ yìí má kò sí nǹkan sẹ́kù tọ́ ma ẹ máa fà tí wọ́n sọ bẹ́ẹ̀ fún wa ní Lárúbáwá. Sheikh Ádámù nìkan náà ni.
Masha Allah. Rahimahullah.
Ẹ wá máa fà kan wá inú àfáà tí wọ́n ló gbà pẹ̀lú Maulana Sheikh Adam.
Rahimahullah.
Tá àfáà ọmọ alárúbáwá wa kọ́wọ́ kọ́ rẹ̀ sínú tíra tó tún pè lọ́gàá mi, òun ni Sẹ́wù Yusuf al-Qaradawi. Ó ṣe tíra, ó wá fẹ́ dákọ̀ sí Ádámà sínú tíra rẹ̀, ọ̀gá mi ni Sẹ́wù Yusuf al-Qaradawi pé Sheikh Ádámà, ó ní ọ̀gá mi àṣeyid. Lárúbáwá yẹn sábà ló sẹ̀yìdù fún yàn. Wọ́n sẹ̀yìdù àwọn là ń lò lòkulò yàn àti sẹ́yìkù àti sẹ̀yìdù kọ̀ọ̀rọ̀ àlè mbẹ̀rẹ̀ kí wọ́n máa yìí lóga kí wọ́n tó lè lò fún yàn. Sheikh Ádámù nìkan wọn lò fún. Ẹ tún sọ àfáà míì tí ọmọ alárúbáwá kó kọ rẹ̀ sínú tíra ní gbogbo àfáà tí ń bẹ nílẹ̀ Yorùbá yìí, láti yà yìí, láti lọ ní ìdílé Yorùbá.
Masha Allah.
Tọ́mọ ó sì ti kú kí Yusuf Qaradawi tó dákọ̀ ẹ̀, ó ti kú, tí Ádámù ti kú kí Qaradawi tó wí pé àṣeyid Adam Abdullahi Ilori. Orúkọ Ìlọrin ń bẹ nínú tíra Sẹ́wù Yusuf Qaradawi. Tó yẹ Yusuf Qaradawi sì ni àfáà gbogbo ayé ni. Àfáà gbogbo ayé, ó sì dákọ̀ Ìlọrin. Èmi ṣe Ádámà lórí tó yẹ máa ti ń jẹ́ lọrin. Ọgbọ́n lọrin tẹ́lẹ̀.
Àlìlọ́rí.
Alì lórí ọkọ̀ síbẹ̀. Ẹ wá sọ àfáà míì táwọn alárúbáwá mọ̀. Wọn ò mẹ́rin kankan lẹ́yìn sí Ádámù nìkan. Bẹ́ẹ̀ tún bí lárúbáwá dò ní pé ta ni wọ́n mọ̀, sí Ádámù nìkan náà ni wọ́n mọ̀. Lẹ́yìn rẹ̀ wọn mẹ́rin kan mọ̀. Bẹ́ẹ̀ ni ẹni wọ́n bá tún mẹ́ tún sọ. Lọ́gọ́gùn sáṣẹ̀. Ádámù náà ni wọ́n mọ̀. Bẹ́ẹ̀ ni tó dákọ̀ àfáà míì tí wọ́n mọ̀. Lẹ́yìn òun nìkan náà ni. Ok, nígbà wá rí bẹ́ẹ̀, wá sọ àfáà kan tí ò kéwú ńlẹ̀ lárúbáwá tó wá dọ́dọ̀ àwọn lárúbáwá tí wọ́n sẹ̀tì ẹ̀sáàmù fún tó sì pàṣẹ. Nínú àwọn tán ló gbà pẹ̀lú Sheikh Ádámù títí di òní tààtún sọ yìí náà, kọ́dà tá àtẹ̀yìntẹ́ ẹ̀sẹ̀sẹ̀ gbé mímọ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ fẹ́ ju Sheikh Ádámù lọ. Tọ́lá nǹkan Sheikh Ádámù. Wọ́n tún gba wìsáàmù. Bẹ́ẹ̀ ni wìsáàmù zap. Ok, wá sọ àfáà kan nínú àwọn tán bá Sheikh Ádámù lùgbà Láàfà kan inú àwọn tán jọ lùgbà pẹ̀lú sí Ádámà, kì í sáwọn tán bẹ lónìí tí wọ́n jọ lùgbàǹgbà náà tí gbogbo ẹ̀ ń ta lásìkò náà lọ́hùn, tó wá bíúdi ọmọ kéwú, tọmọ kéwú ẹ̀ wá ríbi Sheikh Suglol, Sheikh Mustapha Suglol. Kò sẹ́ni ó nírú ẹnu ọmọ kéwú láyé, kò sí àfà tó ní Mustapha Suglol. Torí pé ńgbà tí Sheikh Mustapha Suglol ń bọ̀ yá lórí pé wọ́n ń pe Sheikh Ádámà pẹ̀lú lẹ́tà fún kọ́nfẹ́rẹ́sì nílẹ̀ Lárúbáwá, wọ́n sì ń pe Sheikh Suglol pẹ̀lú lẹ́tà tiẹ̀ lọ́tọ̀ fún kọ́nfẹ́rẹ́sì nílẹ̀ Lárúbáwá. Àwọn méjèèjì àfà àgbà Nàìjíríà ni wọ́n ń pè wọ́n fún. Táwọn Lárúbáwá mọ̀ yí pé àfà àtọmọ kéwú làwọn ń pè.
Kan nínú
Ọkàn nínú tíra Miftahul Hadith.
Mustapha Zuglul Sunusi.
Wọ́n ṣe tíra tó pọ̀. Bí Sheikh Ádámù ṣe ń jẹ́ muwarrikh, olùkọ́ ìtàn, ní Sheikh Suglul ń jẹ́ muwarrikh. Bí Sheikh Ádámù ṣe ń jẹ́ muzakiw, ní Sheikh Suglul ń jẹ́ muzakiw. Ta ló sà kọ́fà rẹ̀? Sheikh Ádámù ni. Ta ló kọ́ bí kọ́ Sheikh Suglul bí wọ́n ti kọ́ ìtàn? Ta ló kọ́ wọn bí wọ́n ti kọ́ tíra? Ta ló kọ́ wọn bí wọ́n ti fa kéwú? Ta ló kọ́ wọn bí wọ́n gbogbo nǹkan wọn ò ké ń bò mí? Sheikh Ádámù náà ló kọ́ wọn. Ọwọ́ akọ́ wọn tán, alágbáwọ̀ wa mọ̀. Àwọn àròpọ̀ àwọn méjèèjì bóyá àgbààgbà bí ọ̀rẹ́ àgbààgbà afá méjì ni lọ́hùn. Ńgbà wọn dọ̀hún ni bàbá tó ń wípé èmi tẹ́ ń pè wípé fọ̀dílátù ṣéèkì láti Nàìjíríà àfáàgbà àti bàbá tẹ́ pé àfáàgbà yìí à ń tọ́ ń tọ́ èmi dà àfáàgbà rèé. Ẹ sọ̀rọ̀ ẹ̀ tó bọ́rọ̀ bá ti wá rí báyìí.
Ọkàn, ọ̀rọ̀ ọkàn lẹ́sọ̀.
Ọkàn ní Sheikh Ádámù fi yanjú gbogbo nǹkan. Ìmọ̀ tí Sheikh Ádámù ní kọ́ ló jẹ́ wọn lẹ́yìn, ọkàn wọn ló jẹ́ wọn lẹ́yìn. Bí Sheikh Ádámù ti wá rí wọn ó ti títí dòní yìí náà sẹ́ àwọn Sheikh Ádámù, bàbá Sheikh Abdulrazak Bello, Mọ̀lánà Sheikh Adam ń sọ fún ẹnìkan lánàá ńgbà tá tẹ́mi àjẹ́ ń sọ̀rọ̀, mo ní Sheikh Adam laysa aliman wataniyan,
Yéé sáfà àdúrà nìkan.
Wa laysa aliman yorùbáwíyan, wa laysa aliman nàìjíríyan, wa laysa aliman afrikiyan, Innama huwa alimun alami.
Yéé sáfà Áfíríkà nìkan. Àfà ayé, àfà gbogbo ayé tí wọ́n
Tí Adamu yẹ sáfà lọ́ni nìkan, yẹ sáfà Yorùbá nìkan, yẹ sáfà Nàìjíríà nìkan, yẹ sáfà Áfíríkà nìkan, àfà gbogbo ayé ni. Wọ́n ń pè é dá sọ̀rọ̀ gbogbo ayé. Tó bá kan ọ̀rọ̀ Islam, wọ́n béèrè lọ́wọ́ wọn, torí pé àwọn ni ẹni tó lè sọ̀rọ̀ nípa Islam Nàìjíríà, Islam ti Nàìjíríà. Tí Adamu nìkan làwọn Lárúbáwò béèrè lọ́wọ́ rẹ̀ pé bò ní ti rí mbẹ́. Wọ́n dẹ̀ ní tùràsù lérí rẹ̀. Kéèyàn wá nígbà náà Sheikh Adamu ò ṣe nǹkan kan, àbí kálá fi àìmúri àfi ṣe mọ̀ká fáhà oore tí Sheikh Adamu ṣe wá. Gbogbo ẹni tí ń bú Sheikh Adamu, àwọn àfáà yín tó kọ́ yín, wọ́n bẹ nínú àwọn tí Sheikh Adamu tún ọ̀rọ̀ wọn sílẹ̀ Lárúbáwá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, tó Lárúbáwá ọ̀dà wọn mà, wọ́n bẹ nínú àwọn tí Sheikh Adamu tún wọn ṣe lọ́hùn wípé àfáà lòun náà, ọ àfáà nínú ọ̀gbọ́ wípé alágbájá àwọn tó tún ní àwọn àfáà tún bẹ nígbà àwọn Lárúbáwá wípé yẹ wọn nìkan náà ni kọ̀sẹ́ lómi ń bẹ mọ́ làwọn míì tún kù ló tó dákọ̀ àwọn kọ̀ọ̀kan. Òun ló bí gbogbo à ń ṣe tíra ń dákọ̀ àwọn àfáà sínú tíra. Àwọn nìkan wọ́n rò pa àfáà ní Nàìjíríà. Àwọn ẹ̀sẹ̀ ń sọ wípé ó tún ká àfáà kan, ó tún ká àfáà kan, ó tún ká àwọn àgbà ńlé, àmọ́ tó láwọn aṣáájú ńlé. Àwọn Lárúbáwá ọmọ pẹ́ nìkan kan bẹ̀, òun nìkan náà wọ́n mọ̀. Gbogbo àfáà tí wọ́n bá Lárúbáwá báyìí dákọ̀ rẹ̀ nínú iṣẹ́ Ádámù lójú wọn mọ̀, torí ìkọ́wọ́kọ́ wọn sínú tíra lójú wọn dáwọn náà mọ̀ pé wọ́n bẹ̀.
Látara kọ́kàn wọn dáa.
Látara ọkàn tó dáa ṣáájú.
Ọkàn tó dáa tí ẹ bá wa gbà mí lónìí tí wọ́n lára fáwọn hasbuna láwùní ni àwọn náà mú lára fáwọn Sheikh Adamu ni.
Bẹ́ẹ̀ni. Ọkàn wọn ni.
Òun lọ̀rọ̀ yín fi ń dá báyìí láfi lè jòkó ọjọ́ mi báyìí lónìí.
Bẹ́ẹ̀ bá lóun tiẹ̀ máa kéwú pé ọmọ kéwú ọfẹ́ bá ṣe Ádámà, àníyàn kọ́, àníyàn lọ́jọ́ bọ̀. Òun ní ojú ojúnú yàrá rẹ̀ lọ, bó ti máa kéwú tóun náà ó ojúnú yàrá rẹ̀ lọ àtàdúgbò yìí nìkan. Níjọ́ tí Sheikh Ádámù ní tí wọ́n jáde káàkiri gbogbo ayé, ṣé Ádámù ní ẹnìkan tó fà wọ́n lọ́wọ́? Kò sí ẹni tó fà wọ́n lọ́wọ́. Wọ́n dá lọlẹ̀ Lárúbáwá fúnra wọn láì ní olùfinimọ̀nà. Wọ́n kàn ń lọ bí ẹni tí ń lè kú ni. Bẹ́ẹ̀ni, wọ́n ń lọ bí ẹni tí ń lè kú tí ò ní dé mọ́. Iná ni wọ́n lọ. Tábà sì débì kan wa tún kọ orin pé bọ́lọ̀ ń bá ní adé. Wọ́n wá sí wàhálà ó dé, wàhálà wọn wá jiná tán, gbogbo ẹ̀ wá sí, wọ́n wá parí gbogbo ẹ̀, wọ́n wá fà níyàn rí yanjú gbogbo ẹ̀. Èyí tó wá parí gbogbo ẹ̀, wọ́n fi Jákèmẹ́lì. Òun ni wípé kò sóńtọ̀ òun tó kú tán, láàfà tó kú tán, tọ́mọ rẹ̀ wá lórí rẹ̀ tí wọ́n ń lo ayé bàbá lágége tí ń lo yìí, kò sí. Ọba sì wà ọ̀yà àmújáde, a béèrè kó mú jáde. Ọba ti lè lọ, èmi ò ní ọmọ jàmí olè lọ́wọ́ wọn ni mẹ́sàn-án ẹnìkan láàfà tó wá kú nínú àwọn tán ju olùgbà pẹ̀lú sí Àdámà, tọ́mọ rẹ̀ wá nírú ìràwọ̀ tí mùdírù níyì. Wọn wá má wulẹ̀ wọ́n kàn mẹ́sàn lásán, akànfẹ́ mọ́ náà ni kò sí. Ìsàn bọ́rọ̀ ọba ti rí báyìí, fáwọn mọ́ríkàsì ọmọ wípé challenges ọ̀pọ̀, ebu ọ̀pọ̀, bọ́mọdé ọba bá ìjà dùnmọ́, àwa ni kò sí ní tájẹ tí ò ní tán, kò sí tájẹ tí ò ní tán, àmàlà òsì wọn náà ẹ fẹ́ jẹ tẹ́lẹ̀, ọfẹ́ jẹ kọ̀ bá mọ́ni. Bọ́ba rẹni tí ń bú mùdírù, bàbá mùdírù yìí tó sì rẹni tí ń búrú Sheikh Adam, ẹni ọba búrú Sheikh Adam, àfa àti ọ̀dà bí Sheikh Adam lánàá. Tọ́ba tó wá bú mùdírù, àfa àti ẹ̀tọ́ ní ọjọ́ kọ̀ dàbí mùdírù tòní. Ẹni tọ́ba yìí tí ọba yìí ti láàfa àtọ́jọ́rú mùdírù yóò bú mùdírù. Tọ́rọ ẹni tí ò nírú ẹni kò ní mọ iye ẹni.
Bàbá, a rí bàbá.
Mọ̀lá ń ṣe àbàrà sákì mélòó.
Ẹsẹ̀ mi gùn sí.
Ẹsẹ̀ mi gígùn tí ó pọ̀.
Ẹ lo àlàáfíà dálẹ́ bàbá.
Alibarika wala Muhammad Rasulullah.
Àtàyèsè lẹ́ lo ọlá dalẹ́. Àtàyèsè lẹ́ lo àlàáfíà dalẹ́.
Bẹ́ẹ̀ni, kọ́sìm.
Àtàyèsè ní àlàáfíà yín ẹ̀mí ogun.
Ọlọ́wọ́ wọlá yọ wọlá àfẹ́tẹ́ ní sí Mọ̀lánà Sheikh Adam.
Masha Allah.
Kọ́sá àfọ̀ àwọn tó lanu sọ́ọ́rí pé kéwú tí mo ké ńlẹ́wà, mo ti ké wọn ni mo fẹ́ lè wo bí kéwú ti rí lọ́hùn. Mo ní sì dúró ké parí. Nígbà mo débẹ̀, mo rí pé ò sí nǹkan kan bẹ̀ mọ́. Ọdún náà mo padà. Ẹ sọ àfa tó lé sùn, wọn ò bí ìyálà yá àfa àwọn dá nínú àwọn àfa kan ló gbà pẹ̀lú sí Ádámù, wọn ò bí àfa náà dá tí wọ́n wá sọ wípé òun sọ fún àwọn òun rí pé ò sí nǹkan kan lẹ̀ Lárúbáwá mọ́, sí Ádámù nìkan ló yẹ. Àbá ni mo rí lé mo rí ta ẹnìkan ò lè dẹ́rù kéwú bàdì. Ẹ̀yìn ọlọ́dún làwọn padà. Ọdún wáyé pé kéwú tó lọ́n pa èdè Alukurani àtàdísì ànábì àtẹ̀dẹ̀ Lárúbáwá yìí, ah, ọmọ Lárúbáwá ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwọ wíbẹ̀ kọ́ wáyé méjì àdìsí. Àwọn yóò jáde sí ọ ni, gbogbo ọmọ Lárúbáwá ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwọn àfáà tí máa ṣe kútùbà ńgbà sí Ádámù ń bẹ láyé.
Wọn bá àyà kan náà máa lọ àtàdísì kan, wọ́n sì fi Yorùbá gbá yòókù. Tí Ádámù nìkan làkọ́kọ́ àfa tí í ṣe kútúbà alárúbáwá lérí tí ò ní kọ́lẹ̀ erí ni wọ́n ṣe ẹnìkan máa wá tu. Kò sáàfà tó ṣe lárúbáwá pẹ̀lú agbárírí àdìgbò tiẹ̀ kọ́lẹ̀ kọ́ sọ lárúbáwá nígbà àwọn tó á sọ̀rọ̀ àti Ádámù kò sí. Erí iṣẹ́ Ádámù ó ti ṣe wọ́n sì máa tu. Gbogbo àwọn àfa máa ṣe wọ́n máa fi Yorùbá kún ni. Alhamdulillahi rabbil alamin, wọ́n bá ṣe mọ̀kọ́ dìmọ̀ tán. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run o, èyí tá a fẹ́ sọ ní wáàsí lónìí ní túbà jímọ̀ tòní, gbogbo ayé àná sọ ẹ̀yìn èèyàn ẹ lè bẹ̀rù Ọlọ́run. Àkọ́dé kàlákìnà lè ń sáná mi sùn lára ti mi sùn ní àti dáwọn ọmọ èèyàn nìkan wọ́n máa sọ wọ́n sì máa sọ lárúbáwá. Ṣé Ádámù nìkan làáfà Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, tí ń sọ èdè lárúbáwá nìkan, èrí nìkan? Hadha al-yawm yawmul jasa, hadha al-yawm yawmul wuquf amama rabbil alamin, tamsilan liwuqufina jami'an yawm al-qiyamah indama nakifu saffan وجاء ربك والملك صفا صفا وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكر يقول يا ليتني قدمت لحياتي ويومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. بẹ́ẹ̀ni.
Off head, off hand.
Ọgbọ́.
Akramakumullah.
Off hand náà ni wọ́n fi ń ṣe off head and off hand. Barakallahu fika.
Akramakumullah.
Off head, off hand. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan tí wọ́n ń wò lójú, wọ́n ń wí lérí, wọn ò sì gbé nǹkan kan lọ́wọ́. Wọ́n sọ lárúbáwá. Ẹ mẹ́sàn àfa tó ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ àmọ́ tanra wa mọ́. Ṣé Ádámù yìí sọ àfa Nàìjíríà? Gbogbo àwọn àfa tó kù ẹ lè máa sin wọn pé àwọn àfa Nàìjíríà, àwọn àfa ìlú kan báyìí, àfa kọ̀ọ̀kan lásìkò sí Ádámù, àfa ìlú rẹ̀ níjẹ́. Ṣé Ádámù nìkan làfa gbogbo ayé? Gbogbo tí wọ́n máa fi rètí èèyàn láyé ni ṣé Ádámù ní qualification rẹ̀. Kò sí ní tó fi rètí wọn tí wọ́n ní qualification rẹ̀. Kọ́dẹ̀ ẹni wọ́n bá jẹ́ pé wáàsí nìkan ló máa ṣe, kọ́ máa kéwú, àmọ́ wáàsí ṣe wàláhì kọ́ máa wáàsí tó ń ṣe Ádámù.
Ó tó wá polisi àdánwò wá sí nínú àwọn ọmọ kéwú.
Kò wá sí production tí ò sí nínú factory Sheikh Adam, kò sí irú production tí ò sí mbẹ̀. Mọ̀lánà ṣe òṣàṣì lásán tó.
Ṣé pàkó sí kàlọ́?
Bẹ́ẹ̀ni, mọ̀lánà ń pé Olúwa máa sọ mi, ọba tí ń sọ ni lọ́wọ́ alábòsí ọmọ ẹni ọmọ Ádámà àbántọ́. Mọ̀lánà ní ọmọ Ádámà làwọn àwọn èsì ìbántọ́ dájẹ́, ọmọ Ádámà làwọn àwọn èsì ìbántọ́ dájẹ́, àwa yí padà. Olúwa máa sọ wa, ọba tó ń sọ ni lọ́wọ́ àtúndá ọmọ ènìyàn àbántọ́ dára jẹ́. Mọ̀lánà máa sọ wa, ọba tó ń sọ ni lọ́wọ́ barakallahu fika, ọba tó ń sọ ni
lọ́wọ́ alábòsí ọmọ ènìyàn àbá tó dára jẹ́.
Ẹ̀rọ tí ń lé àmúra ìgbà wọn lẹ́yìn pé ìsájà tí ń àyàtún kọlu lanumina lanumina àtànúta mísílámà utiya rusulullahi Allahu. Nígbà náà yaj'alu risalatahu la yusibu alladhina ajramu sagarun 'inda Allahi wa 'adhabun shadidun bima kanu yamkurun. Nígbà náà tí sẹ́wù sáà sì ń bẹ àfáwọn wà sí wo ló tọ́fà sáà sì ń dáná kò sí fàrídò fi aṣọ yìí kò sáà fọ́ọ̀hún tọ́jọ́ máa kí ó sí Adam. Wọ́n láń sẹ́wù sáà sì ní orí èrò àbó sì bu ẹkún wípé ah, èmi ìfìwé pè yín bọ́lọ́mọ ọba kú ma ó ti bá wọn yóò pè sẹ́wù sáà sì lé tọrọ ma wípé kò ní di fámìlì ma tọrọ ma pé ọmọ pé èrò ọ̀yà wa bàndírì tẹ́yìn wá ń lù lónìí tẹ́yìn fi ń ṣe fáyì inú ilé lọ́wọ́ àtẹ́lẹ̀ sẹ́wù sáà sì lé lọ́gba yìí sì ní rẹ̀ jáde wá wọn ò bí ó ń tọ̀hún da tí ó gbé jáde ńgbà náà. Mọ̀lánà lọ́gba yìí sì ní ẹ̀ jáde pé ẹ̀yọ̀ǹda rẹ̀ fún mi kí n fi ṣe dáwà. Wọ́n fi kún dáwà àwọn lọ́pọ̀lọpọ̀ àwọn látara tiwọn àti bàbá nàkíbùlà sọ́yà lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti tún wọn kọ̀dìríyà. Bọ́ọ̀lù òun ti ṣe gbogbo wọn, ọmọ ta ni wọn? Ọmọ Sheikh Adam ni wọn nínú híyà mi tún ó tún náà híyà òní àǹṣetira àwọn àgbà kò tún bẹ́ẹ̀ yín náà ojú ọ̀nà ó tún wá kún náà híyà àti karama. Gbogbo nǹkan lọ́lọ́run wá kó fún Mọ̀lánà Sheikh Adam, ó wá kún náà híyà tóhùn nínú náà híyà tóhùn Ọlọ́run fún bàbá Sheikh Abdulrazak Milo. Mọ̀lánà Sheikh ní kò síbẹ̀ ṣe lè wo tóhùn tó yín lò yọ àwọn gbogbo yìí lò yọ. Ó ní ti àfa Adam Salati, ó ní òun ń dùn ń jẹ́ ṣúgà ti ẹlẹ́yin là, àfa àwọn ẹlẹ́yin là ń dùn ń wá ń jẹ́ oyin, ń jẹ́ oyin tí mílò tí ń dùn tí ń jẹ́ àgbáyún tèmi wá ń jẹ́ tí ń wà. Gbogbo ẹ̀rọ lọ́n parí fún Mọ̀lánà Sheikh Adam. Àsìkò Sheikh Adam tí tó kètò kètò kètì ìṣetán kèṣetán, àsìkò yẹn sì ń lọ ni, àsìkò yẹn ń lọ sí ni ọba tó kí ló pé bẹ́ẹ̀ Professor Hamza bẹ́ẹ̀ ni ká sọ lárúbáwá kọ́ dàbí ìgbà tó mọ lárúbáwá ló bí gbogbo nǹkan lọ́lọ́run fún Sheikh Adam. Bọ́lọ̀ bá ti wá sí báyìí, akramakumullah, a lè sinmi ọ̀tá. N ta lè fi sinmi ọ̀tá ni pé orí wọn bọ́ kò sì ní bọ́. A lè sinmi ọ̀tá. Ẹlẹ́ẹ̀kejì tẹ́lẹ̀ nínú gbà tọ́lọ̀ ní kí n tó ṣe bàbá lágége tó ṣe wáyìí tọ́lọ̀ wọn ní kálá fi ọdẹ tí wọ́n tó ṣe haraka yìí, ìbínú wọ́pọ̀, ìbínú wọ́pọ̀ gan, torí wọ́n ti fọkàn balẹ̀ pé ẹ̀hẹ́n yóò wá jẹ́ àrí tiwa sí Ọlọ́run ẹ̀ jòkó ẹ̀ tí ì ṣe tàtẹ́ sì tí iṣẹ́ àbíbù kù tí ó ṣe. Ebi lẹ́yìn gbà wọn gbádùn ní gbogbo nǹkan tó ń wọlé yìí, àwọn òtún wa gbọdọ̀ bínú máa pé èèyàn ń bínú tọ́lọ́run ṣe fún wa. Ìdí rẹ̀ tó wọn márkàsí ó fi ṣe kíni, ó fi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọkàn àfa wa tó dáa àti ahọ́n wọn tó dáa.
Barakallahu fik.
Òun ló bí eléyìí.
Ìjánu mi nù ni.
Hayakumullah.
Ń fa kíní òun padà bẹ́ẹ̀.
Akramakumullah.
Ọ̀yà kí n wá padà wálé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ abalágége kan tó gba sàn láìpẹ́ yìí, lọ́yà sọ àìbò agbàlẹ̀ rẹ̀, ọmọ Ezul Markaz wọn tó gba sàn. Gbogbo rẹ̀ yìí wá ń tẹ̀lé oore, wá ń tẹ̀lé oore, wá ń tẹ̀lé oore. Ẹ jẹ́ àfi ẹ̀gán lẹ̀.
Bàbá.
Ẹ wá jẹ́ àlè rẹ́ǹtì ẹ̀gán wá ká rẹ́ǹtì ẹ̀gán kún. Ọlọ́run lágbára láti dárú iṣẹ́ Ádámù, àmọ́ Ọlọ́run ò ní dá mọ́. Kí ló fà tí òfin ní dárú iṣẹ́ Ádámù àmọ́ Mufti Jakmel? Òun ni wípé ntọ́lọ́run fún wa, product tọ́lọ́run fún wa ní Sheikh Ádámù ni product bó ṣe lágbára tó Nàìjíríà ọmọ yìí rẹ̀. N bò ti fún wa táàtì ti mọ yìí rẹ̀ ń ó ti palẹ̀ mọ́ náà nù. Ó lágbára àti fún wa ń rú àmọ́ kò ní fún wa mọ́. Torí bàbá tún fún wa ń rú rẹ̀ irú Sheikh Ádámù yìí, èrò pẹ́mi tí ogun tẹ́mi sí Ádámù yóò gùn déhùn.
Àfa àgbà kẹ́lẹ̀ lárúbáwá ó jẹ́ ìsọ̀rọ̀ tẹ́ sọ yìí pé Sheikh Adam alimun kabirun, àfa ńláńlá ni.
Walakin maslumun fi biladi.
Wọ́n sábòsí fún lu ẹ̀.
Wọ́n sábòsí fún
Àfa kan ló wílẹ̀ lárúbáwá pé Sheikh Adam alimun kabirun, àfa ńlá ni o.
àfa ẹ Àmọ́ maslumun fi biladi.
Maslumun fi biladi.
Asàbòsí fún Sheikh Ádámù Nàìjíríà yìí, asàbòsí fún ilẹ̀ Yorùbá, asàbòsí fún Sheikh Ádámù púpọ̀. Gbogbo ntí bàbá tí dé tó fi wọ 75 tó ti dé òun akara wọn láwọ wọn fi ó débẹ̀. Ọ ẹgbẹ́ Sheikh Ádámù ọba lòjú 40 years láyé lọ ni àní gbúrò Markaz. Iṣẹ́ Markaz wọn tún wáyé ṣe débi wọn ṣe dé ni ẹnu 75 years tí wọ́n ìlú òun lọ́lọ́run ti sanu wa.
Bàbá.
Àtogójì ọdún wọ́n ti dọmọ ogójì ọdún ni wọ́n ti ń lépa àti pa wọn. Wọ́n ti dọmọ ogójì ọdún. Láti ọmọ ogójì ọdún Sheikh Ádámù tó fi di 75, 35 years ni Sheikh Ádámù fi rọrùn lò. Bẹ́ẹ̀ ni kò fi rọrùn, wọn fi rọrùn lò. O ti wọn àpà ọ lónìí, àpà ọ, àpà ọ, àpà ọ, eré àpà ọ, àpà ọ ni wọn ti débẹ̀. Nígbà ó sú àwọn náà, nígbà ọ̀rọ̀ sún wọn ní Sheikh Ádámù sọ́n sálẹ̀ kòtò pé nígbà ẹni tí ó pa mí kí n rẹni fi kọ́ lọ́rùn tó tó gẹ́ ní bàbá wíwẹ̀ lásán lẹ́rù pọ́n sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ nù wáyé ẹ̀yin gbọ́dọ̀ sọ̀rọ̀.
Hayakumullah.
Torí wípé gbogbo kó wá ń retí ọ̀rọ̀ mi, ẹ̀yin gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ̀yin gbọ́dọ̀ sọ̀rọ̀. Kó wá ní retí ọ̀rọ̀, àmọ́ ẹ̀yin gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ẹ má sọ, Ọlọ́run ò ní jẹ́ sún yín débi tẹ́tì sọ pẹ̀lú ògo Ọlọ́run.
Bàbá ní retí ẹni tí ó pa mí tí Ádámù ló wíwẹ̀ pé kí n rẹni fi kọ́ lọ́rùn toró tó gẹ́ báyìí, kí ló tó gẹ́ òun náà, wàhálà tẹ̀ ń fún mi yìí tó gẹ́ èé ṣe àṣàṣì lónìí, àṣàṣì lọ́la, lérí pé mo fẹ́ tan ìsìlámù káàkiri gbogbo, mo fẹ́ tan kéwú káàkiri gbogbo ayé. Ẹ sì wọn ọ̀dà ẹ múra ẹ pa mí bẹ́ẹ̀ kan bá ní tí ẹ pa mí kó múra tí Ádámù wí bẹ́ẹ̀. Bàbá wa dàrú máa lójú bàbá ní ẹni tí sẹ́ta kó bá yọ ẹni kan wọ́n ẹ̀sẹ̀ á dàrú. Bàbá tí wọ́n ti rí ní tí ń lé àwọn kì. Ikú sẹ́yìdì sí Ádámù kú, ikú sẹ́yìdì wọn kú. Àmọ́ gbogbo wàhálà tí wọ́n wá ṣe tí wọ́n lọ ọ̀hún náà, Ọlọ́run wá fi sọ ẹ̀yìn wọn di bó ti dà yìí.
Alhamdulillah.
Mọ̀fádàl dáhùn lóhùn kí n máa bọ̀ wálé.
Jábọ́ síbi orí bẹ́ẹ̀dẹ̀ pápápá.
Àṣeyìkú mi ló wà láàlì wà á sánú. Fàlà yẹ́hù lábìhí dòrò wà á sánú.
Barakallahu
Agbára bọ́ sí.
Miladukum fi khairatun wa ihsanun.
Èyàn tí sọ dàbí lónìí kò dàbí ti yín.
Bẹ́ẹ̀ni.
Tabarakallahu man ansha'a wa i'lanu.
Kéèyàn máa dún lójú àfẹ́ kó tún máa dún lẹ́yìn àfẹ́ rẹ̀.
Dini wal islami qatibatan.
Yóò dà fún ọ, yóò dà fún ọ.
Àyà takarabu li arshi rahmanu.
Yóò dà fún ọ. Ee àdìmọ̀ háyà takàrọ̀ búlẹ̀ àrẹ. Aṣẹ́yìnkú mi lò. Bàbá wa Sheikh Abdulrazak mi lò.
Wal ali wa asanu.
Wal ali ẹni ọ̀gá ni.
Wa asanu.
Wàhálànù. Bẹ́ẹ̀ tí wàá ga tóun ẹlòmíì ga tán yóò máa wá ba gbogbo ntẹ́ ń bẹ́ ń sàlẹ̀ jẹ́. Ẹ gòkè tán kẹ́ ẹ wá já afárá. Ẹ tún afárá náà kalẹ̀ fáwọn tí ń bọ̀ wá. Wàhálànù. Gbogbo àwọn tó sì tẹ̀lé yín ni wọ́n déyàn. Àbá wa ṣé o Mahabubu rẹ̀. Ọlọ́run ti ṣàánú wọn.
Gidi.
Lálùbáríkà yín.
Ó lé ọ̀tọ̀ọ̀tọ̀.
Wọ́n àbá àríbidé sí, àbá Abdul Fatai àríbidé sí. Ń kí mi jọ ní oní ẹkú àlejò bàbá, ẹkú àlejò ọ̀gá mi. Ara àwọn tí Ọlọ́run ní kí ìmísí yín ó mísí lánìí.
Masha Allah.
Èyí wọn tó yín lọ́pọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ó tó bàbá.
Wal ali wa asanu.
Bẹ́ẹ̀ ni Saiful Qadiriyya.
Authentic.
Authentic Salati. Saiful Qadiriyya.
Authentic.
Authentic Salati. Ọgbọ́ ọkùnrin jọkọ̀tọ̀ jọkọ̀tọ̀ bí ọbẹ̀ yíbò.
À ń lè lẹ́yìn òun wá lára wájú.
Ó ti yé báwọn. Ara àwọn tí ẹ fà níyàn rí tẹ́ fi pèpè máa bọ̀. Bẹ́ẹ̀ ni tẹ́ fi pèpè máa wọ́n àyè wà kọjá lọ. Kọ́dà bíbi tọ́ ń lọ ju tiwa lọ nso. Kò síbi wọ́n ti pè ọ́ tí wọ́n ní pè wá.
Aṣèkú mi lò wal ali wa asanu.
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn torí bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ tọ́já sí wípé kó wá ń wò yín jọ náà. Ẹ̀yin tó wá wò yín jọ náà kọ́ wá já sí wípé ẹ wá jòkó nínú ilé ni kó wá wá ń sọ̀rọ̀ ńta, ẹ̀yin náà tó wá ń bẹ́ ńta.
Aṣèkú mi lò.
Ọlọ́run ò ní jọ́ bàjẹ́ fún yín.
Wal ali wa asanu.
Wahazan ẹni dáadáa ní ẹni rẹ ní pápá jùlọ bẹ́ẹ̀ bá ti jọ́ lólùfẹ́ mùdírù ẹ ti dẹrú fún tọ̀ ń gbé bá wù kọ́ máa wọ̀nyí lọ ni. Ẹ̀yin àtàlájò ní márùn bákan náà ni agbárí yín ọ̀rọ̀ sí Ádámù kún bẹ́ẹ̀ bí ẹni àyè kan storage kan bẹ́ẹ̀ tó ẹ pọ̀rọ̀ sí Ádámù nìkan ló wà bẹ́ẹ̀. Bí ẹni bàbá àtàlájò ní márùn ẹ bá jòkó tí wọ́n báyìí àbá ẹ ní má gbàtọ́jọ́ ọlọ́mọ ilé tó bá ń sọ̀rọ̀ sí Ádámù bẹ́ẹ̀ lẹ́yìn náà.
Wal ali wa asanu.
Ee falan yahulla bikum.
Durru wa ahzanu.
Falan yahulla bikum durrun lẹ́bi lu ayé tán ìnira kan ò ní sọ̀kalẹ̀ sínú ilé.
Ẹni sí kí bàbá.
Ìbànújẹ́ kankan ò ní wá yín rí kò ní wá yín kàn.
Miladukum.
Miladukum ọdún yín tẹ̀ ń ṣe lónìí.
Fi khairatun wa ihsanu.
Wàláhì orí pọ̀ ńbẹ̀ púpọ̀ dáadáa sì pọ̀ nínú ọjọ́ bí yín tẹ̀ ń ṣe. Gbogbo ayé ní kí yín báyìí àwọn èèyàn ti ń kí yín.
Ọ̀yẹ́ kí
Ẹni tí ọba gbogbo ẹni yóò wù láyé ṣé òṣàṣì lítàn káàkiri ayé gbogbo ẹni bá ti wá dá ṣé òṣàṣì límọ̀ ọgbọ̀dọ̀ mọ̀ yìí.
Khairatun wa ihsanu.
Alápẹ́jọ́ mọ́ rẹ tó lè sì ń ṣẹlẹ̀ lọ́jọ́ bí à ń sọ̀rọ̀ àfáà inú yín wá ń dún ẹlòmíì tàbá sọ̀rọ̀ àfáà rẹ̀ ẹ má dàgbọ́ pàwọn àfáà wa.
Àmọ́ àdàkọ̀ wọn àlàfà wa ṣé òṣàṣì lè kọjá bẹ́ẹ̀.
Àsùnwọ̀n láwù kọjá bẹ́ẹ̀ àfáà wa ni wọ́n.
Ọjọ́ kan lẹ́wọ́ sùn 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 ẹ̀ mọ̀ ntẹ́ fi ẹ ti wo gbogbo ntẹ́ yẹ san ẹ̀ san ẹ wá ra odidi mọ́tò ńláńlá Ẹ wá lè gbé fún Khalifa Shehu Sasili Magaji.
Ọmọ àfá mi.
Ẹ wá gbé fún Magaji ń jọ máa fà yín. Ńgbà tá a rà àfa wa mọ́, bàbá pé àfa wa ń bẹ láyé pẹ̀lú bá ti jẹ́ gbogbo nta ni ó yẹ ká lè kókó òun lóní gbogbo ẹ̀. Ẹ wá fi sẹ̀sán jọ́nà. Níjọ́ òun lèmi ti mọ̀ wípé Tí inú ò ní bàjẹ́ láyé.
Tí inú ò ní bàjẹ́. Ayakumullah.
Náà.
Tabarakallahu man ansha'a wa i'la.
Tabarakallah, gíga rẹ Ọlọ́run, man ansha al-khalqa, ẹni ó dá gbogbo ẹ̀dá tó wá dá yín báyìí.
Ó dá yín dá o.
Li khidmati dini.
Ó wá dá yín fún khidmati din. Ìmáa ṣẹrú sin Ìsìlámù náà la dá yín fún.
Wal ìsìlámì kọ̀ tìbàtà.
Àti máa ṣẹrú sin gbogbo tí ń jẹ́ mùsùlùmí lápapọ̀.
Àdìmú àyà taka.
Àdìmú àyà taka, Ọlọ́run jẹ́ mi yín ó gùn. Àdìmú àyà taka, Ọlọ́run jẹ́ pẹ́ láyé.
Àdìmú àyà taka.
Àdìmú àyà taka, Ọlọ́run jẹ́ pẹ́ dáadáa, jẹ́ pẹ́ dáadáa, jẹ́ pẹ́ dáadáa. Ọgbọ́ mo bá dàgbà. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, fọ́n gbọ́, ẹ fọ́n gbọ́, ẹ fọ́n gbọ́, kẹ́wù tí ń kẹ́, kẹ́wù tí ń kẹ́, kẹ́wù tí ń kẹ́. Ọmọ tẹ̀lé mi.
Àdìmú àyà taka.
Ẹ máa lò àdìmú àyà taka rọ̀ búlẹ̀ àrẹ̀sẹ̀ rahama. Ọlọ́run tó ní àlẹ́ ara sí, Ọlọ́run mọ́sá jẹ́ mi yóò gùn sí.
Bàbá, gbogbo tí ń ṣiṣẹ́ kò ní kú, gbogbo tí ń ṣiṣẹ́ kò ní kú.
Kọ́sì gbogbo tí ń ṣe kíni kò ní kú.
Àti ṣiṣẹ́. Àti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni àtòkè àti sàlẹ̀, Ọlọ́run ò ní jẹ́ nǹkan kan ó kú bẹ́ẹ̀. Àti yín àtọ̀hún nǹkan kan ò ní bàjẹ́. Àti lẹ́nìí àti lélọ́hùn ọ̀kan kò ní bàjẹ́.
Àmín bàbá. Àmín bàbá.
Òkè bókè bá ti kú sàlẹ̀ òkú. Làákàyè lókè tọ̀hún ní sàlẹ̀. Bí làákàyè bá ti kú, tọ̀hún náà kò lè mọ̀nà mọ́, kò ní mọ̀nà. Òun ni ẹni ọba ẹni tí ọba ní làákàyè, àwọn tí wọ́n máa dìde tí èsì làákàyè fún wọn, táwọn òbí wọn bá wá lówó tán wá fẹ́ yàwó fún wọn, tán wá fẹ́ fún wọn, tán bá fẹ́ fún wọn, níjọ́ wọn bá fẹ́ kọ́ wọlé tọ omi, ìyá wa dúró tì.
Báyìí ló ṣe.
Ọgbọ ìyá wa dúró tì. Wọ́n ti sọ fún tọ̀hún pé báyìí báyìí ni ìyá wa dúró tì, ìyá ni wọ́n máa wá bá a ṣe, yóò máa fọwọ́ rẹ̀ bá a ṣe síbẹ̀.
Tó bá fẹ́ wá mọ́mí mọ́mí, mo fẹ́ tọ́, mo fẹ́ tọ́ ìtọ̀kọ́.
Ìyá máa tọ́ báwọn náà, máa tọ́ báwọn náà, alẹ́ máa tọ̀. Torí pé làákàyè ti bàjẹ́ lókè lọ́hùn. Bí làákàyè bá ti bàjẹ́, gbogbo nǹkan ti bàjẹ́. Ọlọ́run níjẹ́ làákàyè ó bàjẹ́. Gbogbo nǹkan tí ń bẹ lára yín, Ọlọ́run níjọ́ bàjẹ́. Olúwa dákun gbàdúrà yín.
Gbàdúrà yín.
Má ṣe jọ́ ta ọ̀rẹ́ rẹ̀ yín.
Àmín bàbá.
Olúwa dákun ṣàánú ẹ̀yin o. Má ṣe jọ́ ta ọ̀rẹ́ rẹ̀ yín. Olúwa dákun ṣàgbéga fún yín. Má ṣe jọ́ ta ọ̀rẹ́ rẹ̀ yín o. Allahu ní gbàdúrà fún gbogbo ẹ̀dá pátápátá. Allahu ní gbàdúrà fún gbogbo ẹ̀dá pátápátá. Olúwa dákun má ṣe jọ́ ta ọ̀rẹ́ rẹ̀. Olúwa dákun ṣàánú ẹ̀yin o. Má ṣe jọ́ ta ọ̀rẹ́. Olúwa dákun ṣàgbéga fún yín. Má ṣe jọ́ ta ọ̀rẹ́ rẹ̀ ẹ̀yin o. Allahu ní gbàdúrà rẹ̀.
Gbogbo ẹ̀dá pátápátá.
Allahu ní gbàdúrà
Gbogbo ẹ̀dá pátápátá.
Olúwa dákun gbàdúrà yín. Má ṣe jọ́ ta ọ̀rẹ́ rẹ̀ ẹ̀yin. Olúwa dákun ṣàánú ẹ̀yin. Má ṣe jọ́ ta ọ̀rẹ́ rẹ̀ ẹ̀yin. Olúwa dákun ṣàgbéga fún yín. Má ṣe jọ́ ta ọ̀rẹ́ rẹ̀ ẹ̀yin. Allahu ní gbàdúrà fún gbogbo ẹ̀dá pátápátá o. Allahu ní gbàdúrà fún gbogbo ẹ̀dá pátápátá. Ẹ ṣeun gan.
Ṣàánú ẹ̀yin. Olúwa dákun ṣàgbéga fún yín. Má ṣe jọ́ ta ọ̀rẹ́ yín. Allahu ní gbàdúrà gbogbo pátápátá.
Allahu ní gbàdúrà fún
Gbogbo ẹ̀dá pátápátá.
Allahu ní gbàdúrà fún gbogbo ẹ̀dá pátápátá. Allahu ní gbàdúrà fún gbogbo ẹ̀dá. La ilaha illallah ṣáà. La ilaha illallah. La ilaha illallah ṣáà. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah ṣáà. La ilaha illallah ṣáà. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah ṣáà. La ilaha illallah ṣáà. اللهم بعزتك وبجلالك وبجمالك وبجبروتك وبعظيم سلطانك اجعل في آياتكم
Báwa àgbà Sheikh Milo, Ọlọ́run bá wa fi sínú ìgbésí ayé Ọlọ́run jẹ́ máa lóore kó pọ̀ Kẹ́mi yóò sì gùn.
خيرا كثيرا. وعمرا طويلا. وعيشة رفاهية بجاه سيد الوجود وعلام الشهود.
Ìsẹ̀mí ìrọ̀rùn ní kẹ́ máa lò wá. Ọlọ́run Muhammad ṣáájú ẹ̀dá gbogbo àgbáńlá yé.
يا رب العالمين.
Ìwọ bá tó dá gbogbo àgbáńlá yé.
أسألك بأنك مالكي وخالقي وثقتي ورجائي
Abẹ̀wò Ọlọ́run wọlá pé Ọlọ́run bá lè kí ọlá lọ́dá Ìwọ sì ní tá expect pé ó bí àbùkátà wa.
اجعل ما تشاء موافقا لما يشاء
Gbogbo ohun tẹ́ bá ti ń fẹ́ tó máa ń ṣe déédéé tọ́lọ́run bá lè kí ọlá bá ti ń fẹ́ ni.
كي لا يصير ما تشاء مخالفا لما يشاء.
Ìtọ́lọ́run náà ń fẹ́ kó bá ṣe para wọn.
وما أنت حتى تشاء خلاف ما الله يشاء.
Ìtọ́lọ́run bá fẹ́ ṣe fún yín dáadáa lẹ́yìn náà máa tọrọ.
لو جاء العبد وشاء ما كان إلا ما تشاء.
Ọlọ́run wá ní mo grant ẹ̀, ó wu Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ ni.
فالطف بكم فيما تشاء.
Ọlọ́run ṣàánú yín, ṣàánú àwa náà, gbogbo
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
Tẹ́nìkan lè fẹ́ àfi tọ́lọ́run bá lè kí ọlá bá ń fẹ́ ni.
Bá a ti tọrọ fún yín, Ọlọ́run mọ́sá jórí bẹ̀ fún yín.
Àmín.
Ọlọ́run jẹ́ lùgbà tí ó pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ fàánú lùgbà.
Àmín.
Yóò rẹ̀ yóò tó máa pọ̀ sí.
Àmín.
Èyí tọ́lọ́run ṣe fún yóò tí ì tó.
Àmín.
Ọlọ́run ojú tó máa pọ̀ sí ni.
Àmín.
Ọlá yóò tí ì tó.
Àmín.
Ọlọ́run ojú tó máa pọ̀ sí ni.
Àmín.
Iyì yóò tí ì tó.
Àmín.
Ọlọ́run ojú tó máa pọ̀ sí ni.
Àmín.
Ọlá Muhammad Rasulullah. Ọlá sallallahu alayhi wa sallam. Ọlá sallallahu alayhi wa sallam. Ẹ máa bẹ́nu dáadáa. Ẹ sì máa bẹ́nu rí.
Àmín.
Ọlá Maulana Sheikh Sasili.
Àmín.
Ń sọ fún ọ lẹ́ẹ̀kan pé àfa àbí Maulana Sheikh Sasili sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo nǹkan wọn ipe ká àfa òun ní èmi ò kí àfa òun ní squat kò pé.
First 11 squad yẹn wá pé bẹ́ẹ̀ tí wọ́n wà nílẹ̀.
Balance.
Ah, ṣé o sọ àṣìlè squad yẹn pé o ti bá wọn ẹni tí ó sọ Lárúbáwá, ẹni tí ó máa rọ́wà sí ajá náà sì lọ́tọ̀, àwọn bàndírì dúró tọ́ba kan àkìrá àgídá pé àmọ́ máìkì lọ́wọ́ ẹni tí ó tún mú ìhun tó wa.
Ẹni tó tó gbà bàbá bá sẹ́jú ó ti yé.
Bẹ́ẹ̀ni.
Ìtún bẹ.
Ní tún bẹ mọ̀lánà ṣe òṣàṣìlì.
Rahimahullah.
Ah, èmi ò lè mi lè sọ bó ti rí.
Hasbunallah.
Èmi máa ń sọ ni pé ìjẹ́ nìkan sì nífẹ̀ẹ́ bàbá yẹn tó ń báyìí.
Hasbunallah.
Wàláyé tó sì jẹ́ kí n wá nífẹ̀ẹ́ wọn tó bá wọn láyé nígbà náà, inú àwọn àwáhílù àkọ́kọ́ tí Mọ̀lánà Sheikh Adamu kú, àkọ́kọ́ pé Sheikh Adamu ọkọ̀ oríyàn lẹ́yìn ikú wọn tí ó dúró ti ọmọ wọn lẹ́yìn wọn, àwọn Sheikh Sasili, Sheikh Salati ni àti bàbá Sheikh Yahud, bàbá Ọláwùmí, bàbá Ọláwùmí, àwọn yìí ń là kọ́kọ́ wípé Sheikh Adamu ń kú tán tí gbogbo ayé pé ẹ̀hẹ́n ó ti kú tán, ahọ́n mẹ́lẹ́ mọ̀. Àkọ́kọ́ àwọn tí wọ́n kọ́ dún wájú pé bẹ́ẹ̀ bá hàn lè mẹ́kọ́ hàn wá lè mà.
Ṣé o sáà sì ní?
Àwọn nù ni Sheikh Sasili Nakibul Ashraf.
Bàbá àgbà lórílẹ̀.
Àti bàbá Àwọn àtọ́dún báyìí wọ́n fi ara gba gbogbo ẹ̀ ọ̀dọ́ tiwọn làwa ti mọ válù bàbá Lágége tòní.
Bàbá àgbà alifala. Masha Allah.
Bọ́rọ̀ ti rí nù tó bàbá mà.
Tọ́rọ̀ ti rí nù.
Tọ́ bá ní tá à ń yarí tí bàbá Lágége tí fẹ́ wọn kírísítàn kérésì pẹ̀lú ìfẹ́ wọn. Ìmọ̀ alánà Sheikh Sasili nígbà pé Ìlọrin làwa wà, àwọn ọmọ tí ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Àmọ́ Sheikh Sasili táwọn bá wálẹ̀ yìí, ìpolongo Sheikh Adam àti ìpolongo Mudiru àti bàbá Nakibul Asrafi, ó ti bá wọn, ó jẹ́ kí àwa náà mọ válù bàbá Lágége tòní. Àwọn tán jẹ́ àmọ́ válù bàbá yẹn.
Masha Allah.
Bàbá sì lè ẹ máa ṣe Adamu ọlọ́run jẹ́ máa rí ṣe tó nínú rí ṣe bàbá tí ń làwa ti ń rí ṣe.
Masha Allah.
Wọ́n mẹ́sàn-án rẹ̀ pé nínú rí ṣe bàbá tó bí ẹ̀yìn làwa ti ń rí ṣe. Ẹ gbà fún ẹgbà fájábíbù ọmọ ṣẹ́wó Ádámà yọ̀rọ̀ wá lọ́rùn yóò tó wá lára. Ṣé o sáà sì ní ìpolongo ni ó jẹ́ káwọ́ ọmọ válù bàbá Lágége, ó tó wá di pé bàbá Lágége wọn á jáde tán yẹn pẹ̀lú àwọn ìmọ̀ tí ya káì ẹbí bàbá ti wí tí bàbá wa ti ohun lọ níbọ̀, wọ́n wá ti ohun lọ tí Ádámà gbọ́ lọ níbọ̀.
Mọ̀lánà hasbunallah.
Tíra kan bẹ́ẹ̀ wọ́n ń pè Nasimu Saba, èmi mọ́ sí Nasimu Saba kéwù lọ ní sí Ádámù tó ń kàkè ọlọ́mọ sàjẹ́ kí á rí pé ó tó bá wọn náà.
Ó tó bàbá.
Ẹ̀yin lẹ́wà.